Sọmọ Yewa ni Yáyì ni?
Ṣá ti ṣe DNA test Honourable Ladi?
Ah, kí la fẹ́ ṣe fún?
Ah, tí èèyàn kan bá pè èèyàn kan ní ọmọ àlè, òun náà gbọ́dọ̀ proof paternity tiẹ̀ náà.
Ẹ̀bọ̀ tá a rí bàbá tiẹ̀.
Ẹ does that mean pé bàbá yẹn ló bí ni? Sójọ bàbá yẹn gangan?
Aláǹgẹ̀rẹ̀.
Olóògbégbá governor ó fail, olówó tó náà ní dá padà.
Èmi fẹ́ gbowó lọ́wọ́ òun tá ní níbo lówó ti rówó.
Odidi senator.
A fi ọ̀rọ̀ yẹn wé òkété ẹlẹ́dọ́rán.
Òkété.
Ẹlẹ́dọ́rán àti òkété eléwújù. Ṣẹ́rí òkété eléwújù.
Ẹ̀.
Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀. Ètò Láǹgẹ̀rẹ̀ o. Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀. Ètò Láǹgẹ̀rẹ̀ o.
Ẹ bá rántí, láti bí ọ̀sẹ̀ mélòó kan, a ti gbé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú wá. Ẹ tí bàbá wa kan tá a wò káàdì ní bàbá wa Tajudeen Adisa Lẹ́ńbóyè, ṣùgbọ́n ẹnìkan tún wà tí mo ṣèwádìí nípa wọn tí wọ́n mọ̀ nípa òṣèlú dáadáa. Ta ni àlejò ta ní lórí ètò lónìí?
Orúkọ tèmi kò yí padà, Ọmọọba Lukman Adisa Àjọmálé.
Àjọmálé, kí là ń pè lóṣèlú?
Ah, òṣèlú jẹ́ gbòógì iṣẹ́. Èmi ò ká síra nù, ṣùgbọ́n mo rí nírì iṣẹ́. In fact, pàápàá mo ti lọ embassy rí tán ní kí ni iṣẹ́ mi, tí mo sọ fún wọn pé òṣèlú ní iṣẹ́ mi. Àwọn èèyàn tó wà lẹ́yìn mi ń rẹ́rìn, but òyìnbó tó òyìnbó ọjọ́ náà lọ́hùn sọ fún wọn pé no, is talking sense. Ṣe rí òṣèlú, òun ni ṣe ló dàbí iṣẹ́ orin, torí kó lórin tó rí nǹkan tó ń lọ lóde, kó tó sọ̀rọ̀ náà dorin, kó tó fìlù tó dùn sí, kó tó wá kọ orin sí, kó wá dùn létí ayé. Bí òṣèlú ṣe rí nìyẹn. Òṣèlú jẹ́ ohun tí a lè sọ pé ká mọ́gbọ́n kan, ká papọ̀ mọ́ kan, ká fi ṣe ètò tó yè koro sí àwùjọ wa. Lótìtọ́, a ò lè rìn kórí má mì, kò sẹ́ni tó lè gbọ́n tán, ṣùgbọ́n ọgbọ́n tí gbogbo wa bá dájọ́ yẹn náà la fi ń ṣiṣẹ́, la fi ń pè ní òṣèlú. So lóòótọ́ o, àwọn ọ̀jẹ̀lú wà o, ṣùgbọ́n lábẹ́ bó ti ń kórí, àtọ̀jẹ̀lú àtolóòótọ́, olóṣèlú náà máa pè wọ́n.
Nínú definition tẹ fún mi sìn, ẹ níṣẹ́ lòṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn lè gbóṣèlú dání kó níṣẹ́ tó ń ṣe nìyẹn, kó má níṣẹ́ mi?
Ah, pàápàá ní Nàìjíríà of today, even go to anywhere in the world, iṣẹ́ kan gan ò tó jẹ́ anywhere. N tó ń pè ní àwọn tó máa pè ní olóṣèlú tí kì í ṣọ̀jẹ̀lú lẹni tó mú òṣèlú gẹ́gẹ́ bí iṣẹ́, tó tún wá ní iṣẹ́ míì tó lè pè ní, tí àwọn olóyìnbó ń pè ní second address.
Ok. Ah, torí bẹ́ẹ̀ ṣe lóṣèlú níṣẹ́ yín ẹ̀ sìn.
Iṣẹ́ ni.
Ẹ mo fẹ́ bèrè bí iṣẹ́ ẹ̀ níṣẹ́ mi.
Ẹ máa ṣe sample fún yín.
Ó yẹ ṣe.
Mo ti fìgbà kan jẹ́ supervisor for works, Ìjẹ̀bú North Local Government. During that time, òṣèlú ló gbé mi débẹ̀. Ṣé ìgbà tí mò ń ṣe supervisor for works yẹn, ṣé ọmọ ní mi ò kí ń ṣe, mi ò níṣẹ́ ni?
Oh, that's true. That's
Even as at that time, ìjọba gbọ́n sọ pé kẹ́ má ṣiṣẹ́ mi mọ́ iṣẹ́ ọ́fíìsì ẹ̀, tẹ́ bá níṣẹ́ mi ẹ̀ nílé declare ìpẹ́ ní.
Bẹ́ẹ̀ni.
But kí ni foundation ohun tí mo ní ẹ̀? Tí mi ò bá jẹ́ olóṣèlú, ṣé wọ́n á yàn mí as a supervisor for works?
That's true. That's true. All right, jẹ́ ká mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ gbésí ayé náà, ká tó wá béèrè bẹ́ẹ̀ ṣe wọnú òṣèlú.
Ẹ adáyé náà ó ṣe díẹ̀. Mo ti lọ sí ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ní St John's Catholic School, Òkèpàdé, Ìjẹ̀bú-Igbó, Ìjẹ̀bú North Local Government. Mo kúrò ńbẹ̀, mo lọ sí Molusi College, also Ìjẹ̀bú-Igbó. So pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pàápàá láìpẹ́ yìí tí mò ń rò pé bóyá màá tẹ̀síwájú láti lọ ṣe law, kí ọ̀nà tó tún gba ibòmíì, mo tún lọ tún WAEC ṣe ní school kan ní Ṣàgámù lọ, Mamak College School. So presently, ìwé òṣèlú ni mò ń kà lọ́wọ́lọ́wọ́, torí a ti wà lẹ́nu yunifásitì òṣèlú báyìí.
Ìwé òṣèlú lẹ wà lẹ́nu ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wọnú ẹ̀ gangan?
Tí mi ò bá ní ṣe mistake rárá, obìnrin ló jẹ́ kí n ṣòṣèlú.
Sá?
Obìnrin ló jẹ́ kí n ṣòṣèlú.
Obìnrin ló jẹ́ kẹ́ ẹ ṣòṣèlú?
Bẹ́ẹ̀ ni.
How?
That was 1997.
1997?
Yes.
Wow.
Mo kópa ní díẹ̀ nínú ètò òṣèlú Zero Party 1996, but mi ò rí gẹ́gẹ́ bí ohun tí mo fẹ́ ṣe rárá. But 1997, a ní àwọn ọ̀rẹ́bìnrin tàjọ máa ń sọ̀rọ̀, bàbá ìdẹ́jọ́ olóṣèlú wa ń sọ fún mi pé ó yẹ kí n ṣòṣèlú kọ̀ọ̀kan báyìí, pé òun believe pé wọ́n lè gborúkọ mi káàkiri àgbáyé, káàkiri anywhere nídìí òṣèlú. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, I join NCPN UNCP. So bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bí interest ṣe wọ́ nìyẹn. After yẹn ni wọ́n cancel àwọn yẹn tí issue PDP wáyé. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti ayé New Era. From New Era ni New Era ló give back to PDP. So AD, PDP ló wà nígbà náà, but àwa ṣe PDP.
Oh, PDP ní?
PDP ni mo ṣe 1998.
1998?
Yes.
Níjẹ̀bú?
Bẹ́ẹ̀ ni. Mi rò bí aju bí a lè pé 100 tó ń ṣe PDP ńgbà náà níjẹ̀búgbó. Ìgbà tá a lose election pàápàá, a gbé kíní bàbá Ọbásanjọ́, fọ́tò bàbá Ọbásanjọ́, a gbé síbì kan. Ibẹ̀ yẹn, orí sìmẹ́ǹtì la máa ń pè Ìjẹ̀bú-Igbó. Tó bá ti jí dé àárọ̀, àá assemble ń bẹ̀. A ò sí níjọba, ìjọba òkè nìkan la wà. So a máa bẹ̀rí fún fọ́tò yẹn láti lè show solidarity wa. But come what may, tó máa fi di 2003, ṣe ni PDP gbàjọba. Atmosphere ìgbà yẹn náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Yes, against PDP, not in favour of PDP.
Against?
PDP.
Why against?
Ah, olóòtú.
Sá.
Tọmọdé bá kọyán alẹ́ ní gbangba, àwọn àgbà wọn á fìtàn balẹ̀. Ṣẹ̀dẹ̀ rí ẹni tí ọ̀rọ̀ ń dùn, ó ṣòro fọ̀rọ̀ lọ o.
Ẹni tọ́rọ̀ ń dùn.
Ó ṣòro fọ̀rọ̀ lọ, torí ẹjọ́ tó bá máa dá, àfikọ́ lọ́rọ̀ kó má ṣíwá o, ẹjọ́ bẹ̀rí ló máa dá.
Ah, ẹni tọ́rọ̀ ń dùn.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣòro fọ̀rọ̀
Ó ṣòro fọ̀rọ̀ lọ, torí ẹjọ́ tó bá máa dá, àfikọ́ lọ́rọ̀ má ṣíwá o, torí pé ẹjọ́ bẹ̀rí ló máa dá. Bẹ́ẹ̀ kẹ̀, ogun tí ò bá kànyàn, orí ìdúró náà ti ń pín.
Ogún?
Ogun tí ò bá kànyàn, orí ìdúró náà máa ti pín.
Ogún tí ò kànyàn.
Ẹ̀ẹ́n, á kàn pín lórí ìdúró, wọgbà ilé, wọgbà ilé, adé máa lọ ní tiẹ̀. Bọ́ tó bá kàn, ó máa jókòó pé ẹ̀já bó bá ṣe fẹ́ pín.
Ẹ ti ń sọ̀kò.
Ẹ kì í ṣòkò.
Ah, oko lẹ́ ń sọ yìí.
Ẹ àwa síbí náà wá sọ̀kò ní.
Ah, èmi ò mọ̀.
Ẹni ọ̀rọ̀ ń dùn, ìyẹn ṣòro fọ̀rọ̀ lọ, torí ẹjọ́ tó bá máa dá, ẹjọ́ ọ̀bẹ̀rẹ̀ ló máa dá. Ìyẹn ló dífá fún ohun tí ẹ ṣe fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò wípé ṣé nǹkan tí wọ́n ń sọ nínú ẹgbẹ́ PDP yìí ṣóòótọ́ ni, kẹ́ bá lè mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ la ṣe ló gbé wa débi lẹ́nìí.
But inú ẹgbẹ́ yẹn lẹ́yìn náà ti wà.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ẹgbẹ́ yẹn jẹ́ lóòótọ́.
Ah ah. Kí ló wá ṣe, kí lẹ wá ń sọ?
Tó bá jẹ́ lóòótọ́, ṣìbẹ́ ẹ̀ ti máa rí. Mo sọ̀rọ̀ fún yín, mo ní ayé AD PDP, nígbà tí AD kọ̀ láti ṣòótọ́, ṣe bẹ́ẹ̀ rí bí PDP ṣe overrun wọn from scratch to grace.
Èyí tájọ́ màlẹ́ ń sọ ìtún yà mí lẹ́nu.
Olóòtú, ṣebí olórin Wàsíù Àyìndé ó ní bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ẹ wò gbòòrò wò, ìgboro ni ẹ wò bẹ́ẹ̀. Mo kàn ló gbólóhùn yẹn ni o. Ìtumọ̀ ẹ̀ ní pé PDP o, ó sì dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ o, àbí kò dúró mọ́? Ẹ ṣe bẹ́ẹ̀ tí ń rí, ẹni bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ ló yẹ ká wò.
Mo fẹ́ padà sí 98 Tẹ́ wà nínú ẹgbẹ́
Ní 97, UNCP, NCPN ló wà.
NCPN.
Àtàwọn party DPM kìnìkan kìnìkan.
PDP wá gbà á ní 1998.
Ó wá di 1998, wọ́n da gbogbo àwọn yẹn nù, wọ́n bẹ̀rẹ̀ another one tí AD wà, tí oríṣiríṣi wà, tí PDP náà wà, but ẹgbẹ́ méjì ló jẹ́ ẹgbẹ́ tó rinlẹ̀ nílẹ̀ Yorùbá, which is AD and PDP.
Era. But
ANPP wà ńgbà náà o, but Òkè Ọya ní.
Ẹgbẹ́ méjì wo ló popular ńgbà yẹn?
AD and PDP ni.
AD dancing.
Ṣe bóun tó ṣẹlẹ̀ sí PDP ló ṣẹlẹ̀ sí AD ìgbà yẹn.
Ok, ṣé kò sí AD mọ́ báyìí?
Kò sí AD. Bí ẹ̀kan bá ní AD, wọn ní a ọlọ́mọdé AD òdì mi. Nígbà kan ní PDP ń jẹ́ People's Democratic Party, nísìnyí wọ́n ti di Papa Deceiving Pikin.
Sá?
Wọ́n ti di Papa Deceiving Pikin.
Kí ni APC?
Bàbá ẹ.
Kí ni APC?
Ẹgbẹ́ alálùbáríkà ni.
Kí ni definition?
All Progressive Party.
Ok, All Progressive Party.
Yes.
PDP ní?
Papa Deceiving Pikin.
Papa Deceiving Pikin.
Bẹ́ẹ̀ni.
Ok.
Bàbá Ọbásanjọ́ fúnra rẹ̀, ṣèbí bàbá Ọbásanjọ́ ló wó PDP.
Ah, àjọmọ̀lé.
Ọjọ́ tí bàbá ti fa káàdì PDP ya pé kò sóòótọ́ ń bẹ̀ mọ́ ni PDP ti wó náà.
But ibẹ̀ lẹ́yìn náà wà náà, kí lẹ̀ ń wò tó fi ya?
Ah, ẹ fẹ́ tú mi lẹ́nu.
Mo ti tú yín báyìí.
Already. Màá rán àwọn PDP létí nígbà tá à ń ṣe ètò ìgbáradì fún ìbò ti 2023.
Ah, ẹ má mú ní 23 yẹn ti súnmọ́ jù o, ẹ jẹ́ á padà sẹ́yìn.
Ah.
Mi ìfẹ́ ká ẹ mú lórèfé o.
Tẹ̀yìn yẹn, a ti sọ fún yín pé nígbà tí PDP dúró nígbà yẹn, Governor Gbẹ́ngà Daniel, wọ́n ṣe dáadáa.
Ọ̀túnba Justus.
Àfẹ́ tó bá fẹ́ tanra ẹ̀, bẹ́ẹ̀ ni, àtàbá fẹ́ tanra wa, wọ́n ṣe dáadáa. Ìgbà yẹn lẹgbẹ́ yẹn ti ń dùn tí gbogbo àjọ ń ṣe. But láfta yẹn, ẹgbẹ́ yẹn bẹ̀rẹ̀ àrékérekè, à ń géra wa.
Tẹ́yìn náà dẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má lẹ gbogbo yín lẹ́jọ́ ń ṣe.
Àjọ ṣe rí láàrin ọ̀pọ̀ èèyàn, olóòótọ́ á wà nú ẹ̀, ṣùgbọ́n ìgbà tí onírọ́ bá ti pọ̀ ju olóòótọ́ lọ, ṣe náà mo máa rí olóòótọ́ àti onírọ́ bákan.
Same thing.
Torí màá sọ ìdí fún yín.
Ẹ jẹ́ ká gbọ́.
Ṣe láfta ọ̀rẹ́ yìí tí PDP fẹ́ ṣe bí ìgbà tó fẹ́ ṣubú, àtún rọ̀gbà yìí ká the likes of late Senator Buruji Kashamu. Tẹ bá fi ìgbà kan wo gbogbo struggle late Buruji Kashamu, ẹ rí i pé struggle lórí pé àní justice. Ẹ ti mọ̀gbà tí ẹgbẹ́ yẹn ti ní kọ́mikọ́ bọ́. Máa rántí nǹkan kan kí n tó lọ síbi ohun tó gbé ẹgbẹ́ yẹn ṣubú finally in 2023. Ní ó kù díẹ̀ kí ìjọba Dr. Gbẹ́ngà Daniel kókó gbá wọlé, a rí i pé èèyàn jẹ wá, bàbá Ọbásanjọ́ mú Olúrìn. Àwa dẹ̀ rí i pé GNI ló wà vibrant láti lè continue iṣẹ́ tí Gbẹ́ngà Daniel ń ṣe. So ìlú dá sí méjì. We are contemplating of ká lọ sí PPN àbí ká dúró Sí PDP.
sí PDP.
Àá padà gba kínní yẹn. Ibi tá a ti ń wò, ẹnìkan tó ń gbá èkó tí lè ní Honourable Ládi Adébútú Lado, òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ move motion pé ká máa lọ sí PPN.
pé Ẹ
Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn?
Yes sir, he moved the motion. Ah, ẹ béèrè lọ́wọ́ ìjọsọ Gbẹ́ngà Daniel bàbá wa, ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá jẹ́ olóṣèlú ìgbà yẹn, torí púpọ̀ àwọn àtàjọ ń ṣòṣèlú sí ẹ, okùn wà ń ká o, tó ẹlòmíì ó gbàpò tí ló fi di olóṣèlú o, bọ̀tá àbámọ̀ ń sìn ṣìnà dẹ̀ máa láwọn lọ̀gá báyà wá bí wọ́n pé ogun wo ló tójú wọn jà, ìgbà báyìí nǹkan, kí ni contribution wọn? Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ dé lẹ́ni yìí o, Ọlọ́run kàn kẹ́ ni o. Honourable Lado ló Ló move motion pé ó yá ní PPN. Guess what?
Okay.
Bá ṣe ń dé, bá ṣe ń wọnú PPN tí process bẹ̀rẹ̀, ló sá padà sí PDP.
Ẹ́?
I'm telling you.
Ṣé kì í bẹ́ẹ̀ múlẹ̀ fún wa?
Ah ah.
A lè rẹ́ni tó fẹ́ defend ọ̀rọ̀ tẹ́ ń sọ
A rí tẹ́ni ẹ bá defend, màá tún wá sórí ètò yìí, kẹjọ pè wá, kájọ jókòó.
Kájọ sọ.
Àrí.
Ee, àjọ máa lé.
Ah ah. Àwọn náà move motion gbà náà. Ọ̀túnba Gbẹ́ngà Daniel ò tí ì kú, a host of leaders wọn ò tí ì kú. Màmá wa Páńpá wọn wà bẹ́ẹ̀ níjọ́ náà. Màmá wa former deputy governor Simon Badu wọ́n wà bẹ́ẹ̀. Bàbá late Pa Egunlétí wọ́n wà bẹ́ẹ̀, commissioner làwọn yẹn gbogbo gbà yẹn. Bàbá yìí, Lai Taiwo from Adó-Odò Ọ̀tà, bàbá late Pa Akinde Mukadams wọ́n wà bẹ́ẹ̀. Èrò pọ̀ tó wà ńbẹ̀. Inú hall Asọ̀lúdẹ̀rọ̀ ni wọ́n ti move motion. Thousands of kìíní lára àwọn tí wọ́n jẹ́ House of Assembly member lẹ́nìí, Lukman Adeleye, he was there. Àwọn tí bá ń dárúkọ ẹni kẹ́ ti mọ̀ pé àwọn olóṣèlú ìgbà yẹn kì í ṣe àwọn ṣẹ̀ṣẹ̀ dé ńsìn. They were there tán ti move motion. Ó dẹ̀ move motion tán, òun náà ló kọ́kọ́ sá padà bọ̀. Ó dẹ̀ máa da iye, ó máa pààyàn lẹ́rìn lọ́la. Àwọn ní ẹnìkan ọ̀dàlẹ̀, ẹ máa gbọ́ pé ẹ lágbájá ṣe ló dà mí, nígbà tó jẹ́ pé àwọn kẹ́ni number one ọ̀dàlẹ̀ láyé yìí tí gbogbo àwọn èèyàn dẹ̀ ń follow full step wọn.
But ta ló kọ́kọ́ ní kẹ́ kúrò ní PDP ńgbà yẹn?
Ní PDP? Aláàgbé nǹkan méjì. Agbé nǹkan méjì síra pé ok, tá bá ní a máa jẹ ní court, a lè má jẹ. Ẹ nígbà tá a mọ̀ pé a popular, ẹ jẹ́ ká bọ́ sí PPN, ká fi ṣe ìpolongo ìbò. Tá bá dẹ̀ win, a padà sí. Òjìdí là bá máa pè ní apẹ̀pẹ̀ mápẹ̀ apẹ̀ síbi tí ayé bá pẹ̀ sí.
A
Apẹ̀pẹ̀ mápẹ̀ apẹ̀ síbi tí ayé bá pẹ̀ sí.
Ta ló yẹ ká pè bẹ́ẹ̀?
Òjìdí jókòó ńgbà náà as governor. Kálukú mú suggestion lẹ̀. Platform méjì dẹ̀ wà ńlẹ̀. What do we do? Ó fẹ́ kó jẹ́ pé collective kínní ni ó pe everybody, gbogbo ẹni tó matter most ló wà ní hall. Hall yẹn fẹ́ kún, hall yẹn kún, ìta kún, wọ́n gbé speaker síta so that àwọn tó wà níta máa gbọ́ nǹkan tó ń sọ. But Honourable Ládé Adébútú ló dìde tó move motion
pé
ká máa lọ sí PPN. Kò tẹ̀ wá sí dissenting voice ní kálukú dẹ̀ sọ pé ó ti yá, ó ti yá, ó ti yá, ó ti yá. Kò tẹ̀dẹ̀, wọ́n ò tẹ̀dẹ̀ dúró de pé kẹ́nìkan second ẹ̀ rárá. So but today, àwọn náà máa kọ́kọ́ sọ pé nìkan dalẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká bi wọ́n pé kí làwọn ṣe ń gbà yẹn.
Nígbà tán ní kẹ́ move yẹn, ṣe wá move?
We move. Èmi gan ni state youth leader PPN then. Mo kọ́kọ́ yọ jáde as House of Assembly candidate. So àwọn tó wá ń bọ̀ láti PDP, àwa wá fi space yẹn lẹ̀ fún wọn. I resign from being a candidate, I withdraw. So àwọn yẹn wá fill gap yẹn. Lára wọn ni Ọmọọba Sunday Ṣọlárin.
Sunday Ṣọlárin kan?
Yes, now he contested as a PPN candidate, Ikenne local government.
The same Sunday Ṣọlárin ta ṣe interview fún?
Ah, it's my friend.
Èèyàn ọ̀dọ́ Ládìlọ́ wà.
Ẹ pé ẹ bá ń sọ̀rọ̀ ọmọlúàbí, ẹ Sunday Ṣọlárin ọmọlúàbí ni. Ṣùgbọ́n tí èèyàn bá wá lọ jìn sí kòtò ọ̀tá ìlú ńkọ́? Iná máa nígbà mo sọ, nígbà yẹn máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹni ṣèbí àjọ ń ṣe PDP nígbà náà, mo dá yín lóhùn pé kò sí ohun tí èèyàn dáadáa kan fẹ́ ṣe láàrin òbàyéjẹ́ tó pọ̀. So the best bet ni pé wọ́n máa jọ gbogbo wọn gẹ́gẹ́ bí òbàyéjẹ́ ni. Ṣe fẹ́ gbọ́?
Yes, sir.
Tó bá jẹ́ Sunday Ṣọlárin ló ń contest láti jọ láti di governor.
Ah ah.
Láti di governor.
Ah, àjọmọ́ alẹ́ ìdẹ́ ń sọ yìí lágbára díẹ̀ o.
Ẹ Ṣe borí screen mo wà yìí?
Ẹ wọ́n ń wò yín káàkiri.
Ẹ̀hẹ́n, á ti di governor.
Ṣé Ládì wà ní quality governor ni?
Kò ní.
Ah.
Tẹ́ bá mú nǹkan burúkú méjì, tẹ́ bá mú nǹkan tó burúkú méjì lẹ̀, ìkan dájú kan lọ. Tẹ́ bá mú nǹkan dáadáa méjì lẹ̀, ìkan dájú kan lọ.
Kí ló dé tẹ́ fi ní Ládì ò ní quality governor?
Kò ní.
Wọ́n ti ṣe rep rí náà.
Ẹ wọ́n ti ṣe rep rí. Ohun tó ń pè ní governor, orí erin ni.
Orí?
Erin. Ẹni bá dẹ̀ máa succeed ní governance, a máa ti mọ̀ láti ìpilẹ̀ṣẹ̀.
But ìgbà tán ṣe rep yẹn, àwọn èèyàn gbádùn wọn náà.
Ẹ ṣe mọ̀ pé níwọ̀nba péréte Rẹ́mọ, gbogbo wọn wọ́n gbóhùn ara wọn.
Ẹ̀yin náà dẹ̀ gbẹnu sí i?
Ó ti.
Nígbà yẹn?
Mm-mm, mi ò sí, mi ò ń ṣe ọmọ federal constituency wọn.
Ok, bọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ federal
Ṣe mọ̀ pé láti di governor, a lot of tribe lèèyàn fẹ́ govern ẹ̀.
Yes.
Ẹ́ a lot of tribe lè fẹ́ govern ẹ̀. Haúsá wà nínú state yìí, Ìgbò wà níbí, Ṣọ̀ṣọ́ wà ńbẹ̀, Ègùn wà ńbẹ̀, Ọ̀họ̀rí wà ńbẹ̀, àwọn Kétu wà ńbẹ̀, so Ìjẹ̀bú wà ńbẹ̀. Ìjẹ̀bú tẹ tún rí ìpápá tí wọ́n bá ń sọ Rẹ́mọ, ẹni tí ò bá ní etí Ìjẹ̀bú dáadáa kò ní gbọ́. Tí wọ́n bá ń sọ Ìjẹ̀bú proper, Ìjẹ̀bú Rẹ́mọ, èmi ò ní gbọ́. So láàrin ara wa nìyẹn o. A sọ iṣẹ́ là ń sọ̀rọ̀ ọmọlúàbí, kò ń kún ṣe pé ṣe lẹ máa wádìí ọ̀nà ìbúlàdó tẹ́ ẹ̀ ní bá ọmọlúàbí ń bẹ̀, ṣùgbọ́n tó kúná tó ti Sunday Ṣọ́lárin ó tì.
Ẹ bọ̀ Sunday Ṣọ́lárin support wọn náà.
Ẹ ó máa support wọn because Sunday Ṣọ́lárin believe nínú wípé kí n tó wá nǹkan mi lọ síta, màá kọ́kọ́ wọlé. Ìkẹ́nnẹ́ local government jọ ni wọ́n. Èmi náà dẹ̀ máa ń ṣe. Mo ṣe party kan recently tó dẹ̀ big dáadáa. Gbogbo nǹkan tí mo rà ń bẹ̀, mi ò rà ń tà. Ilé Ìjẹ̀bú-Igbó mo ti rà. The only thing tí mo rà ń ta ojú ẹja lẹ́pẹ̀ẹ́. Ká ní mo rẹ́ ẹni tó lè fún mi ní volume tí mo ń fẹ́ Ìjẹ̀bú-Igbó máa ti rà. Mi ìfẹ́ mọ iye tó wọ́n. So also Dr. Sunday Ṣọ́lárin, tí mi ò bá ní ṣe statistics yẹn ṣe, òun nìkan ló dẹ̀ fẹ́ jẹ́ ọmọlúwàbí tó kù ń bẹ̀.
Níbo?
Àwọn níjú ní ọ̀dọ̀ Làdó. Mo lè máa ṣí, a lè bẹ̀rẹ̀ láti local government by local government ká ṣe statistics.
Ó yẹ ṣe, ẹ jẹ́ kí n gbọ́ tó.
Ẹ̀dá bẹ̀rẹ̀ láti Ìjẹ̀bú-Igbó.
Ó yẹ nìṣó, Ìjẹ̀bú-Igbó.
Bẹ́ẹ̀ ni. Ìjẹ̀bú-Igbó ní ìgbà wáṣẹ̀ PDP, Senator Lékan Mustapha, àjọ wà ń bẹ̀ ni. Late Jubilee Martin Square, Ọlọ́run kó wọ́n ti fi kú ṣàgbà wa. Iwájú tó ń bá dojú kọ, Ọlọ́run jẹ́ kó dáa bẹ́ẹ̀. Gbogbo àwọn sàbẹ̀ wọn títí lórí tẹ́lẹ̀ Ògúnjọbí, Ọmọọba Délé Àjàyí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ. Tabaka wọn, Àtàkà nìkan ló kù ń bẹ̀.
Àtàkà.
Àtàkà tó dẹ̀ kù ń bẹ̀, kì í ṣèwà Ládì ló gbé dúró síbẹ̀. Mo fẹ́ ṣe rep ni. Tí ó bá sí issue rep yẹn, ká ní ticket yẹn wà fún Àtàkà láti gbà ní APC, APC lè máa rí bó ń ṣe lẹ́nu. Gbogbo àwọn tó ń gbé àpótí assembly ní ayé ìgbà yẹn, tó ń jẹ́ assembly person, ẹ̀ńbó náà wà. Person House of Rep member, Honourable Adégbẹ̀san, two term assembly man ní nígbà náà. So ṣé inú PDP ló wà ní? Ọ̀gbẹ́ni láti Yorùbá Akilọ̀, ṣé inú PDP ló wà ní? Ìfẹ́lódùn mo ṣì ń kà fún yín yẹn o. So come to Ìjẹ̀bú-Igbó, Lẹ́kan Mustapha, Ẹnjìnà Báwọ̀dà tó jẹ́ state chairman fọdún 8, tó ṣe caretaker council chairman níjẹ̀bú-Igbó lórúkọ PDP. Former SLG Alhaji Àbáyọ̀mí Fowóṣeré, èmi fúnra mi former supervisor for works ni mí o. Former chairman Wálé Ọ̀ṣìyẹmí, a host of leaders like that in Ìjẹ̀bú-Igbó.
Ṣé inú PDP náà dẹ̀ wà ní? Ẹnìkan ṣoṣo tó kù níbẹ̀ náà ni Dr. Sin tẹ́ tí ajagun bí 160 ọkùnrin tó bá rí èjìlúgba, ṣé kò ní tẹríba ni? Bẹ́ẹ̀ nìkan ò lè rìn, wọ́n á wọ̀. Òbésèré kọrin kan, ó ní ntọ́lọ́pàá mú tó lóun ò gba horo, òun ò gba kọ̀rọ̀, ó yà tún dé station. Election tó lọ is like 50-50 then.
Election tó lọ yìí.
Tó lọ.
Ní 2023.
In 2023, it's like 50-50 because the likes of myself and some others, we are of the opinion we can still revive this party.
So last election tó lọ, ẹ ṣì wà nù PDP?
Yes, mo kópa tó pọ̀.
50-50 ni.
50-50 ni.
Abẹ́yìn lẹ win.
Tó bá jẹ́ election tó lọ, election tó lọ, 50-50.
Ṣebí the last one yìí?
I am talking of the leadership.
Okay, the
Mi ti sọ̀rọ̀ nípa election. I am talking of the leadership. The leadership then, the likes of ọmọ Burújí Kàṣàm, ṣe borúkọ PDP yẹn ni tabatẹ̀ ń sọ, ẹ jẹ́ n bèèrè lọ́wọ́ yín olótù. PDP ní almost about nine assembly léè tó lọ, ó kọ ẹyọ kan ṣoṣo. Wọn lẹ́ni mẹ́ta, ẹni mẹ́ta ṣọ́ọ̀bù gbèrèje. Ṣe tán bá nọ́ọ̀bù kan wọ bí èèyàn bíi 500 ń ná, ó wá kó èèyàn mẹ́ta péré. Ṣé ọjà yẹn kún nìyẹn? Ẹ kí ló mú wọn? Ṣé gbogbo wọn náà gba ticket? Kábàá sọ pé torí ticket, kí ló mú wọn kúrò? Àwọn tó ń gba ticket yẹn, ṣé wọ́n torí ẹ̀ padà? Àtàlákọrí àtàlákọra, ìyá kan ṣe ló bí wọn.
So last election tẹ́ ẹ ṣiṣẹ́ yìí, PDP ní?
PDP ní mí. Mo fìgbà kan jẹ́ state youth leader of PDP. Ìgbà tá à ń ní ká ṣe àṣepọ̀ pẹ̀lú àwọn tí Burújí Kashamu, ká form ìkànṣo so that a lè fèsì APC ni mo ní tí a dẹ̀ pín àwọn ipò yẹn, tí youth leader pẹ̀lú nǹkan tí àwọn ọmọ Kashamu mú, mo resign pé màá jẹ́ floor member of the party, because ohun tó jẹ wá lógún ni pé àníká díjọba ṣe pé nǹkan pè ní sincerity nìyẹn.
Party.
Gbà wọ́n dẹ̀ ń wò pé ó wà dàbí pé bọ́gbẹ́ni ṣe fẹ́ lọ jókòó sílé, àwọn nǹkan kan nǹkan kan á máa mọ́ ẹ̀hẹ̀ in terms of mobilization tá a ti ń ṣe lọ. The now say, oh, kí n wá di director of mobilization and kí n sì tún jẹ́ member working committee. So nígbà tí mo di director of mobilization, èmi kan ṣó yẹn náà ni wọ́n tún lò fún director of mobilization Lado campaign organization. Èmi kan ṣó yẹn náà ni wọ́n lò fún director of support group slash mobilization Àtíkù campaign organization Ogun State. Ẹ̀ tán bá lé ẹlòmíì, ṣé kò wọn ò lè mú ni? Ó ní iye tí wọ́n fi ṣe door to door lọ́dún léyìí tó lọ. Owó tí wọ́n fi ṣe door to door àgbọ́dọ̀ sọ, àbí kí EFCC gbé wọn.
Ah ah.
Tí wọ́n fi ṣe door to door, Wọ́n kó nǹkan bíi 500 ìjọ olùlẹ̀ kú 150 mọ́ wọn lọ́wọ́, àbí kíni?
Door to door.
Àwa dẹ̀ ṣe láì gba kọ́bọ̀. Support group a ṣe 120, wọ́n gbé sẹ́ẹ̀sẹ́, ó kù 80 tí wọ́n fún ní kọ́bọ̀. The records are there. Mo jẹ́ lè ṣe orí fóònù mi kí n gbé jáde fún yàn. Máa gbé jáde, ẹ máa rí local government by local government.
Local
A ṣe èyí tí wọ́n táwọn fúnra wọn agree pé eléyìí o,
Oh.
ó dúró.
But Dr. Sunday Solarin sọ̀rọ̀ kan.
Pé láti pẹ̀lú àwọn aṣáájú tí Ọlọ́run fún ẹgbẹ́ PDP, ẹgbẹ́ yìí ti bàjẹ́, ó ti ní crisis tó pọ̀, ṣùgbọ́n Ládì Adébútú ló ṣe wàhálà, ló dá ẹgbẹ́ yẹn padà síbi tó wà yìí.
Ẹ̀yin dẹ̀ lẹ wà ń bẹ̀ ní last election tá a ṣe bíi 4 years ago yìí. Sẹ́yìn ò pẹ̀lú ẹni tó wu kẹ wá yọra yín sọ́tọ̀ nsìn?
Ó ti PDP tí a jọ revive ló ń sọ yẹn. Kì í ṣe PDP sìn.
Ṣé bí ìtẹ́ revive náà là ń lò láwa náà ẹ̀ sìn?
Ẹ máa gbọ́, tájọ revive.
Ṣe nígbà tá a máa revive ẹ̀ yẹn, a kó nǹkan tó pọ̀ sí i pé oh, let us at least yẹn a fẹ́ gbàjọba lọ́wọ́ APC. Èyí tí PDP wà ń ta ó tó ìyẹn lájọ, ìyẹn la fi jọ kó agbára sínú ẹ̀. Èyí tí mò ń sọ fún yín yìí, mò ń ṣe bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní dákú ṣeré ni níbi tí wàhálà yẹn dé. Nígbà míì báyìí, màá fẹ́ jẹun, bí mo ṣe máa di òkè òkèlè yẹn múrè, màá dẹ̀ ti sùn lọ. PDP tí mò ń sọ yẹn, PDP tí mo dé Adó tó fẹ́ jí wa gbé ni àwọn agbésùmọ̀mí.
Adó?
Bẹ́ẹ̀ ni, ní Adó.
Adó síbò nìyẹn?
Adó Odò.
Ọ̀tà?
Bẹ́ẹ̀ ni, Ọ̀tà ọ̀tọ̀ o, Adó ọ̀tọ̀ o. Kò síbẹ̀ ní Ogun State yìí tí mi ò dé twice or thrice ká tó ṣe election yẹn. There was a time a wà ní Ifọ̀, we are contemplating of holding a rally ní ijọ́ kejì, but bá ṣe máa ń ṣe, a ti máa lọ́bẹ̀, a ti máa bá àwọn support group wa sọ̀rọ̀, a ti mọ iye tí kálukú ń fẹ́ kó jáde. Guess what? Ó máa di bíi 6 o'clock, wọ́n sọ fún wa pé gómìnà ń bọ̀ ní Ifọ̀ lọ́la. Wọn ò dẹ̀ lè gbà káwa náà ṣe àwọn DSS. Suddenly we move to Waterside, from Ifọ̀ to Waterside as at 6 o'clock. Kí n tó lọ sí hotel lọ kó aṣọ, ṣe gbogbo ẹ̀ka ṣe ètò ready, something 7. I called our support group then pé we are coming. They were waiting for us till we get there around 11:30 to 12. Ṣé kò ń ṣe PDP tá a kó agbára sí ni? Tó bá sì jẹ́ PDP ìgbà yẹn ló dẹ̀ ìwà ń sìn. Ẹ jọ àjọ bèrè lọ́wọ́ ara wa pé nígbà tẹ́mi ń ṣe director of support group yẹn, ẹ bèrè lọ́wọ́ wọn mobilization, ẹ bèrè lọ́wọ́ wọn pé how many support group ta nígbà náà? Close to 200. Our support group is not just mo kàn ní 200 tó jẹ́ pé state wide ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ní ní each local government wọn. Ṣé kàn tí mò ń sọ yé?
Yes, sir.
Invariably, tí wáyé pé ká wò ó, àti èyí tó wà ní local àti èyí tó kárí gbogbo local government, ṣé la máa sọ pé ká ní ká ṣe pa local government, ṣe la máa ní close to 3,000. I manage them, but today I was laughing when Honourable Ladi Adebutu was kí náà ṣe ń pè to inaugurate support group 25 25. Ẹ kí ló ṣe? Kí ṣé ó yẹ kó dín àbí ó yẹ kó lé? Ẹ dáhùn, ṣé ó yẹ kó dín àbó yẹ kó lé? Tí olórí alágbàro bá ti làgàdà, kí ló kù?
Ah, ó lágbára o. Àjọmọ̀lé.
Yes, sir.
Ìgbà wo lẹ join APC?
Mo join ní ẹ ńgbà tí ọ̀gá wa, principal wa, olóríire Solomon Ọlámilékan Adéọlá Yayi, tí wọ́n ń rí akitiyan tá à ń ṣe nínú PDP yẹn, wọ́n ń bá àwọn àbúrò mi kan sọ̀rọ̀ tán jẹ́ ìgbà tá a jọ ń ṣe GNI, èmi ni leader wọn, Sanusi àti Fatai Adéṣẹ́gun. Wọ́n bá wọn sọ̀rọ̀ pé ọgbẹ́ ìdájọ́ máa lè yẹ lè mú wá bá mi ni má ṣe dáadáa sí i. Ah, wọ́n ní ọ̀gá àwọn yẹn ò ní wà pé àfi tó bá ṣe tó bá máa ṣe délẹ̀ ń bẹ̀. But as God have it, ọ̀gá mandate wọn pé kí wọ́n pè mí lójú àwọn. Wọ́n dẹ̀ pè mí, the same thing tó ń sọ yẹn náà bá lẹ́nu mi. Mo sọ wọn pé à pé èmi ò lè ṣe yáyì èyí tá à ń ṣe yìí, àṣedélẹ̀. As at that time, àti wà ní tribunal o. But election yẹn, àṣàdédé lose ẹ̀.
Tó lọ yìí?
Bẹ́ẹ̀ ni, àṣàdédé lose ẹ̀. Ǹjẹ́ bá ti rí yàn tó bá ti jẹ́ pé ìwà ìnàkí máa dènìyàn máa dènìyàn ló ní lọ́wọ́, problem ni tó dẹ̀ jẹ́ òǹkẹ́ la fi ṣaṣáájú tí ò rí nírìí pé class captain lòun, resources tóun níyẹn làwa ò ní, tá a fi gbà fún pé kó Kó síwájú.
Kó níṣó.
Kí ló kọ́kọ́ gbé wa ṣubú? Àti ìsọlé wa dúró kárí pé àti mount pressure, both security, everybody ti wò pé wọ́n máa ti rí i pé táwọn bá fẹ́ pààyàn àfi káwọn káwọ́rọ̀. Ọ̀gá wa ti bọ́ta, ó ti ń kọ orin Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Pípẹ́ ti win.
Bẹ́ẹ̀ ni.
Ok, ó ti yé mi. Wọ́n ti ń jubilate sílẹ̀.
Wọ́n dẹ̀ ti gbàgbé orin Barrister pé màdé níyàn, màdé níyàn níwòyí ọ̀la, màdé níyàn o, màdé níyàn, màdé. Ṣé nàkí ó déyàn dọ́là?
Gòdèyàn.
Ó déyàn.
Ó sọ débi pé kò ní sínú lára mi mọ́ o, màdé níyàn.
Màdé níyàn, màdé níyàn. So ibẹ̀ ni Barrister fi sọ pé ọ̀rọ̀ ìbọn máa dámọ̀ lẹ́rù.
Bẹ́ẹ̀ ni. Torí pé wọn ò rí náà kiri rárá.
Bẹ́ẹ̀ ni, wọ́n rí rí.
Bó ṣe ń bá wọn jà.
Ìjà ló ń gé wọn jẹ. Ọ̀rọ̀ yìí wá dọ́lọ́mọ ò mọ̀mọ́mọ́, kálukú wá ń relé àríyá
pin. Àwọn kan ń kọrin tẹ́ ẹ̀kọ́ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni.
Pé
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Bọ́lá wọn bá kọrin yẹn 50 years, Ọlọ́run ò lè gbàdúrà yẹn mọ́, tó lásìkò tó yẹ kọ́ Ọlọ́run gbà, wọ́n ti fail ẹ̀.
But 2027 táwa mú nǹkan.
Ọ̀ olóòtú, 2027 election.
Ẹ́ Ẹ́.
Ẹ àtẹ̀sí lè máa sọ pé 2023 ooru wa lójú ẹ̀yìn náà rig wa, because a mọ̀ pé àṣìṣe.
Ní twenty twenty three.
Àmọ́ Àbáwá kan tá wà nínú ilé mọ́ tó gbé wa ṣubú.
Tẹ́ ẹ̀ fi dépò yẹn.
Bẹ́ẹ̀ ni, ohun tó gbé wa ṣubú ò dẹ̀ ju wípé wọ́n ti kangi mọ́ etí ọ̀gá wa. The question is, ṣé wọ́n ti yọgi yẹn kúrò? Ṣé kì í ṣe nǹkan tó ń ṣe níjọ́sí náà ló ṣe nígbà tó ń to àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tó máa jọ contest jọ? À ń sọ fún wọn pé eléyìí ò lè work, kó gbá ẹni oyè wo ló jẹ́ ńgbà náà?
Oyè wo?
Adáhunṣe.
Ta ló fi wọ́n jẹ?
Ah, òun fún ara ẹ̀ ní.
Bọ̀tán jáwé oyè o.
Ẹ ìwà ẹ̀ ló sọ́jà adáhunṣe. Nígbà tá a bá wà láwùjọ ẹ̀mí láwọn tán ti kúrò, tán bá máa sọ wá ní ẹ Sunday Ṣọ́lárin, àwọn ni wọn jẹ́ kí Ládi gbọ́ràn. Ah, mo á ní ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn. Ṣé ẹni tí ó máa bá Sunday Ṣọ́lárin jà fún ọjọ́ 3 ńgbà míì torí pé wọ́n sọ òótọ́ fún ẹ, bí Sunday Ṣọ́lárin ó bá dẹ̀ ń sọ òótọ́ ọ̀rọ̀ fún, ṣebí àwùjọ meeting lèmi láwà, Comrade Dr. Níyọ̀ Ṣọba ó wà nù meeting yìí, Honourable Abdulkadir Adékúnlé Akínládé, òun ni deputy governorship candidate ńgbà yẹn, wọ́n wà nù meeting yẹn. A wà nù Àtíkù Campaign Council, Lado ní chairman. Sọ̀rọ̀ mi yé yín?
Yeah.
Mo as one of the directors, gẹ́gẹ́ bí director of support group, mo wà nínú meeting yẹn. Wọ́n ń ṣàwọn kankan lórí table ìjọ yẹn. Mo sọ fún wọn pé, ha, honourable, mo ń yọwọ́ kò kankan fẹ́ bí a ó ti mọ ohun tí mo fẹ́ sọ. Gbà tó yá, torí pé mi ì jẹ́ gbọ́wọ́ yẹn sílẹ̀, ó pè mí, ó ní kí n sọ̀rọ̀. Honourable Ṣẹ́gun Sẹ́ríkí, wọ́n wà ń bẹ̀, ó ní kí n sọ̀rọ̀. Mo ní ìbọn tẹ́ ń ṣe yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe é rèé o, ká win ó jìnnà o, ẹ ti ń murder loyalty o. Bí mo ṣe ń rí yìí o, àwọn support group ẹ ti ń gbà pé ẹ nání wọn o, and it will backfire. Mo sọ ọjọ́ náà lọ́hùn ẹ, mi ní dárúkọ, mo mọ àwọn tó kọ́kọ́ dìde pé insult ni mò ń challenge authority symbol. Ìgbà yẹn ni ìgbéraga ti bẹ̀rẹ̀ o. Ọ̀rọ̀ mi ò yé?
Ó ń yé wa sà.
Ìgbà yẹn ní wọ́n ní symbol lòun náà dẹ̀ wú kọ́kọ́kọ́kọ́ ńjọ́ náà lọ́hùn-ún ló ń bá mi jà. Kí ni mo dẹ̀ sọ fún wọn? A ní ẹja mú round peg sínú round hole, round peg sínú round hole, torí pé tẹ́ ẹ bá ti ṣe, before you know it, the support group, the level tí support group fi máa ń operate yàtọ̀ sí ọmọ party. Ọjọ́ tí èèyàn tó bá ti murder loyalty, Ó ti parí oore. Mo wá sọ ọkọ̀ kan ńjọ́ yẹn, mo ní sẹ́bọ̀ yìí pé tá bá lose election yìí, àwọn family yẹn á kó billions fún yín kékeré má kú, àwọn ọ̀lẹ́ni tó máa fún àwa ní mílíọ̀nù, ẹ̀yin ò dẹ̀ ní fún wa nínú mílíọ̀nù yẹn o. Nígbà tó lose, wọ́n kó bílíọ̀nù fún un. Ṣèbí ọjọ́ tá a parí tribunal, ṣe lòun lòdù owó sínú báàgì tó gbà ọ̀nà Òdògbòlú lọ tó lọ ná nígbà táwa ń ké ẹ̀. Kí ló má wà ń ké? A ní ẹni tó fẹ́ fún wa lówó, òun ti gba owó, bàbá ẹ̀ ti fún lówó, àwa ò dẹ̀ ní bàbá tó fẹ́ fún wa lówó. Ṣùgbọ́n àjọ ìrìn àjò yẹn ni ìrìn àjò tóun fi gbowó lọ bàbá ẹ̀ yẹn, àjọ ìrìn ni. Táàbà ìrìn àjò yẹn, bàbá ẹ̀ lè máa fún lóbẹ̀, kò ní jẹ́ orí ìrìn àjò yẹn ló máa gbowó. Àdẹ̀lẹ̀ ní ìgbà tí wọ́n sọ pé káwọn yé bàbá tiwa náà má lọ kó má lówó lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run ò pín dọ́gba. Wọ́n dẹ̀ ti gbàgbé pé Yorùbá sọ pé orí ahun a máa tẹ́ olówó. Ẹ olówó lọ́wọ́, ó dẹ̀ fẹ́ lu ahun ẹ, ta ló máa lọ wá? Ṣé wọ́n fúnra ẹ ló máa bọ́ sínú igbó? Máa wọ́ ẹ ká gbó, ẹ̀yìn ẹ̀ ló máa fi lànà. Ẹni bá dẹ̀ sọ pé òun gòkè odò káfárá tó já ẹ, adá máa gbé lẹ́yìn odò.
Ah, ó lágbára o.
Mo ń wo interview yìí kan pẹ̀lú Dr. Sunday Solarin.
Ẹ wo irú Lagos Calabar Coastal Road yẹn, several trillions of naira náà fi ń ṣe, ẹ wá gbé fún contractor ẹyọ kan. Now the implication ìyẹn from accounting perspective ni pé ẹ ti concentrate multiplier effect of that government spending sí ọwọ́ ẹnìkan, in the hand of one person.
Is an economist, ó dẹ̀ yé wọn dáadáa, ṣùgbọ́n ńgbà míì náà kan rántí pé àwa náà ní native intelligent.
Wọ́n sọ nú ọ̀rọ̀ wọn náà.
Àwa náà ní. So tá a bá dẹ̀ native intelligent yẹn, àwa náà dẹ̀ ń ṣe díẹ̀ díẹ̀ ní the business, ó yẹ ká lè jọ rán ara wa létí. When you say, "Oh, coastal road, ẹnìkan náà gbé fún, ó yẹ kó tó èèyàn 10." Yes, he said it right, but the question is, ṣé coastal road ni ẹnìkan ní President Tinubu ń ṣe ni? There are a lot of roads, close to 1,000. Ṣé àwọn tó ń gbé yẹn náà fún, ṣé kó iṣẹ́ tó ń gbé fún, tó ń gbé coastal road fún náà gbé fún ni? Ṣe tí yẹn bá ti tẹ́nìkan bá ti ní ètò fẹ́ ṣe lọ́wọ́, ṣé wọ́n á tún mú èmi, wọ́n á tún dẹrù èmi sí i? Dẹ́kun tẹ̀ jẹ́ nìkan ṣo yẹn ló ń ṣe, ṣé nìkan ṣo yẹn, ṣé òun náà, ṣé ó máa òun fáyẹn ló lọ ń ru sìmẹ́ǹtì wa, bóun ló lọ ń ru iyẹ̀pẹ̀ àbí granite? Tó bá fẹ́ kàn gbé fọ́ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà, ṣebí ó ń lọ ra àwọn granite yẹn náà lọ́wọ́ àwọn èèyàn tó ń supply ẹ̀ náà ni. Ṣebí quantity ní tó máa fi ṣe títì ẹ̀ náà máa supply, àbó máa ju yẹn lọ ni. Ẹni bá ń tọ́jú ọ̀rọ̀ kó máa rántí ẹni tó lè mọ́ wá.
Well, gbogbo bàtẹ́ ń ṣe PDP yẹn, ẹ tí ì mọ Honorable Yayi.
Mi ò mọ Honorable Yayi, mò ń gbọ́.
Nínú ọ̀rọ̀ Dr. Ṣọ́lárin, wọ́n sọ nǹkan kan.
Ńgbà tẹ́yìn sọ pé káà má mọ̀mọ́ pẹ̀lú APC lọ mọ́mọ́ Èkìtì.
Ọmọ Kéńtà ni.
Iṣẹ́ ni bàbá ìyá ẹ̀ ń ṣe ń kéńtà.
Nígbà míì èèyàn máa kọ́ ṣe béèyàn bá ṣe dá tó, á dígbà yàbàrà láti kọ́ ṣe ọ̀gá ẹ̀. Gbogbo Nàìjíríà yìí ló mọ̀ pé alásọjáàmù ni Làdó. So kò ń ṣe Dr. Sunday Solarin lóhùn yẹn, ohun tán gbọ́ lẹ́nu Làdó ni wípé bí ọmọ Èkìtì kan àbí nǹkan kan, ohun tán gbọ́ lẹ́nu Làdó ni. Bẹ́ẹ̀ kẹ̀, Làdó ṣe ń sọ̀rọ̀ kó tún kó jẹ, òun ṣe àkọ́kọ́ ṣe ló lóun ò ní bá Búrújì Kàṣámù ṣe láyé òun, ó padà wá dọ̀bálẹ̀ láti gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ ẹ̀ fún rẹ́pù. So ẹni bá dẹ̀ ti ṣe yẹn, kí ládẹ́ fẹ́ sọ? But ẹ jẹ́ kó má dàbí pé ẹ sọ ẹ ṣe lákan sọ technically, màá yànyàn náà ẹ̀ fún yín.
Ó yẹ bá a yànnà náà ẹ̀.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Wọ́n ń pè nǹkan kan ní ọ̀wọ́rọ́, mi wàá mọ̀ bóyá gbanú náà ń pè ń bí. Wọ́n máa tọ́jú owó yẹn, wọ́n á ti kọ́kọ́ dì í mọ́ra báyìí, wọ́n á tọ́jú ẹ̀ sínú ẹ̀, torí tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá dé Èkó, wọ́n máa rẹ́ báàgì ẹ̀ ni. A fẹ́ lè sọ pé Èkó lè náà ń jà ń bẹ̀. Èkó yẹn náà fi ń hàn gbogbo wa báyìí.
Tó tán.
Àtúwá wò sùsùn sìn, àtúwá mú Lagos trained politician, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ ní kí ẹ̀ wá ṣe governor of Ogun State.
Ẹ ńgbà kan, àwọn màmá wa, ìgbànú náà ń lò, which is true. Àwọn màmá wa yẹn tó ń lò ìgbànú yẹn, kò ń ṣe torí ará Èkó nìkan. Ṣé gbogbo àwọn ará màmá wa náà lọ náà nájà lẹ́kọ̀ọ́ ni? But wọ́n ní ìgbànú yẹn láti fi sọ pé òkè ẹlòmíì, bóyá ọkọ ẹ̀ ó máa ń dígbà rábà náwó ẹ̀ àbí àwọn ọmọ ẹ̀ náà ṣe ní ìkádìí. Ìkádìí yẹn, wọ́n á wá so lẹ́yìn báyìí, kí wọ́n gan tó so kó tó tú ìkádìí yẹn, wọ́n á jí.
Wàá ṣiṣẹ́.
Àwọn á jí, torí mi ṣe làwọn fún àwọn yìí sun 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 díẹ̀ gbẹ̀mbì kan tó lè rí tú. So n tó ń pè ní ìgbànú tàbí ìkádìí nìyẹn. Òun làwọn dẹ̀ ń ṣe bíi apron sìn, àwòkọ́ṣe ẹ̀ ni. Ẹni tó bá so kinní mọ́ bíi sìn tí owó ẹ̀ wà níbí, kéèyàn tó kọ́wọ́ bọ ibẹ̀ àbí gé A ṣiṣẹ́.
A ṣiṣẹ́.
Now come to bóyá torí báwọn ṣe sọ parable yẹn pé Èkó ni wọ́n torí ẹ̀ ń ṣe, ẹ jẹ́ ká gbà pé Èkó, pé torí olè Èkó. So olè Èkó yẹn fẹ́ wá sí Ogun State, thank God, but àwa máa padà sí Ìkẹ́nnẹ́ local government wọn láti fi ṣe stamp, káwa gbé sí ẹ̀gbẹ́ ara
wọn.
Àsọmọ Ìkẹ́nnẹ́ local government, lára Ìkẹ́nnẹ́ ni Ògèrè wà. Tẹ́ bá fẹ́ dán mi wò lẹ́nu, ẹ gbé machine kẹ park ẹ, kẹ rìn kúrò ńbẹ̀. Tí wọ́n bá gbé machine láàrin 10 minutes, máa ní kẹ pè mí lọ́màlè.
Níbo?
Ní Ògèrè, ẹ wà tì.
Ògèrè kan náà?
Ẹ ó ṣẹlẹ̀ dáhùn, ṣèbí àwa pẹ̀lú àbúrò mi kan jọ lọ sílé Ṣọlárin, a park machine síta, àwọlé ká tó jáde, wọ́n ti gbé machine lọ.
Níbo?
Aya, ṣèbí Kẹ̀nẹ́ local government ni, àbí ṣe Ògèrè kan, ṣe ara rẹ̀ mọ́nà tì ní?
So Èkó nìkan kọ́?
Àwọn Èkó tó ibi gbogbo wọn ti ń kẹ́ nìyálẹ̀. Ọ̀rọ̀ mo yẹ yín.
Ó yé.
Àwa machine yẹn tì lára àwọn ọmọ tó ń tẹ̀lé Sunday Ṣọlárin tó ń já amúgbálẹ́gbẹ̀ẹ́ ẹ, wọ́n wọnú ilé wọn ní odi, wọ́n gbé didi jẹ́ẹ̀nì ńlá, wọ́n gbégbá odi. Àbí kì í ṣe Ìkẹ́nnẹ́ local government ni?
Kò síbi tí ṣe ò sí.
Ẹ ṣé ká wá sọ pé olè náà ló fẹ́ govern Ogun State, àbí kì í ṣe ọmọ Ìkẹ́nnẹ́? Bẹ́ẹ̀ park sí pẹ̀rù, wọ́n máa ẹ máa bẹ lọ́hùn, ẹ máa kẹ́ ayá aláwọ̀ yá àyà sẹ̀ pé wọ́n máa yọ bátìrì yín ni.
Ṣé kò ń ṣàwọn ará Èkó ló wálé ọdún?
Ará Èkó kẹ́ ẹ, ṣé ojoojúmọ́ lọ́dún ni? Ẹ dáhùn náà, ṣé ojoojúmọ́ lọ́dún?
Ojoojúmọ́ kọ́ o.
Ẹ̀hẹ́n, nǹkan tá à ń sọ nìyẹn. So ṣé ká jọ gbé síra wọn? Ṣé ó lè Ìkẹ́nnẹ́ náà ló fẹ́ govern Ogun State? Ṣé tó bá tẹ̀ ló fẹ́ govern, táwọn èèyàn bá fún ẹ láyé, ó dẹ̀ ṣe govern lé bàbá ẹ̀, kò sẹ́sẹ̀ nínú ẹ̀yìn náà.
But àwọn èèyàn sọ pọ́n fún wọn láyè o.
Àwọn ṣèbí ìbò náà fi kí ń fún yàn láyé.
Ẹ a ṣe ráwọn èèyàn tó ń tẹ̀lé wọn náà.
Ẹ tẹ bá tí olórí burúkú kan bá wà nínú family, ṣe rò pé kò ní ní ìjọ ni? Wèrè níjọ.
Wèrè níjọ.
Tẹ bá rí yàn tó bá gbé bàbá ẹ̀ síta àbí ìyá ẹ̀, tó bá fi ọ̀bẹ sí lọ́rùn tó ju báyìí, Ẹ̀rẹ́ ni tó máa support ẹ̀. Nǹkan tí mo sọ yé yín? Bàbá kan ní ọ̀dọ̀ wa, wọ́n ní issue yẹn ṣàṣẹlẹ̀ nígbà yẹn pé wọ́n ní ó ká àwọn ìyàwó ẹ̀ mẹ́ta lọ síbì kan, wọ́n ló lọ fi wọ́n ṣoògùn owó ni.
Mo ń get.
Ó di ọlọ́pàá, wọ́n gba sí gbàgà, ó padà wá dé. Ṣé ẹ pé bó ṣe ń dé yẹn, aréyàn tó dẹ̀ mú ìyàwó tó ọmọ ẹ̀ tó wá fún pé kó gbà, tí ò rí nǹkan tó ṣe pé kò dáa.
Kò dáa.
Ó bímọ fún o. So yẹn mo ṣe sọ fún yín pé wèrè níjọ, ẹ̀ẹ́dẹ̀ lè wo wèrè kó má kà sí. Ẹ recently there is a guy from Imeko tó lọ join ní Lado because of inú bí fún primaries, and kò dẹ̀ sí nǹkan tí ẹ̀dá kan lè ṣe sí yẹn. Primaries ò lè favour everybody. Àbárẹ́ni tó máa bínú. Ó dẹ̀ lọ, ó lọ join Lado. Within 2 days tó bá Lado rìnrìn àjò, ó sá padà wá sí ọ̀dọ̀ Yayi. Ọ̀yà, ṣé oògùn nìyẹn?
But àwọn kan náà ń kó lọ́dọ̀ Yáyì tán lọ́dọ̀ Làdó.
Ẹ bó ṣe bí nǹkan tá à ń sọ náà nígbà téèyàn kú lọ bì kan láàrin ijọ́ 2 tó sá padà.
Àwọn kan náà ń kó lọ́dọ̀ Yáyì tán lọ́dọ̀ Làdó náà.
Tẹ ìṣe lè máa dàbí ìgbà tẹ mú tẹ ń sọ̀rọ̀ 1,000 tí èèyàn 1,000 kó lọ́dọ̀ èèyàn torí èèyàn 100.
sí But a gbọ́ pówó làwọn máa ń ná láti fi máwọn èèyàn mọ́ra náà.
Ẹ kí ni Lado náà? Ṣóṣì ni ẹnu o, ṣóṣì ni. Tó bá jẹ́ owó, mo sọ fún yín pé Sunday Solarin, tó bá jẹ́ towó, tó bá jẹ́ knowledge, tó bá jẹ́ ọmọlúàbí, tó bá jẹ́ gbogbo nǹkan tó yẹ kéèyàn fi ṣe governor ni, Sunday Solarin á ti di governor tipẹ́. Wọ́n tẹ̀ ń wá fi bẹ́ẹ̀ ni, torí ó níwà ọmọlúàbí tó effort lára. A lè torí bá sí lẹ́gbẹ́ kan ṣo ká tàbùkù ara wa àbí ká máa parọ́ mọ́ra wa.
Ó ti yé mi. But ká sọ reality.
Reality ni mo sọ. Bọ́n tó bá jẹ́ pé ìgbà tó dẹ̀ jẹ́ pé owó ni legal tender, ṣe ló ń mú kí ọlọ́gbọ́n di ẹ̀gbọ́rin kan ni wọ́n sọ pé nígbà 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 ìgbà láṣọ, ìgbà lẹ̀wù, ìgbà lọ́mọ, ìgbà lálẹ́, ìgbà kan lòdèrè Èkó kò lòdè Ìlọrin, ìjà òmẹ̀gbọ́n láìsà àbúrò dákín, ọlá òmẹ̀gbọ́n láìsà àbúrò di bàbá. For the fact that Ṣọlá Lado, ẹ sọ pé àṣebáwọn kan lọ ń bá, àbí ẹ ní ẹ gbọ́ pé owó ni Yáyè ná, ẹ mú dẹ̀bi lọ́yìn pé ṣóṣì ni Lado ná.
Owó náà ni.
Owó náà ni. Mo dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ pé tí ò bá jẹ́ towó yẹn, Dr. Sunday Solarin á ti di governor.
Òun náà mo ń sọ, ok.
Sọ̀rọ̀ mi yé bẹ́ẹ̀, ohun ní ká jẹran pẹ́ lẹ́nu ó fa fún òjẹ́.
Ó jẹ́.
Tí ò bá jẹ́ towó, àwa iná àti ṣe governor gbàtí ìgbà ní charisma ta lè fi ṣe.
So ká gbà pé owó tí Yáyì ní ló fẹ́ fi ṣe governor.
Ẹni tó bá lówó kó má tẹ̀lé sí election.
Ohun tẹ́ ń sọ ni pé ká gbà pé owó tí Yáyì ní.
Ẹni tí ò bá ti lówó kó má tẹ̀lé sí election.
kó má tẹ̀rí Sówó la gbọ́dọ̀ fi ṣe election.
Ah, ṣé ń ṣe tí à ń sọ̀rọ̀ sí, ṣé Ìyábọ̀ ò bọ́ta? Ṣé kò pín ọ̀kadà? Ẹ kí ló fi ń pín? Kì í ṣe owó ni?
Ah.
Ṣé ó sì ló fi ń pín ni? Ayé ìgbà tí ò sówó ní bàbá Ọbásanjọ́ ti di president. Tó bá tẹ́rí sí àfẹ́ẹ̀lì. Jonathan pàápàá ń jẹ́ta òde yìí, owó ni òjò jáde. Òun wò pé owó títí tí ló máa tọ́ràn títí tí.
Sẹ́ni tí ò bá lówó ń sìn yóò lè ṣiṣẹ́.
Àṣé kò bẹ̀rẹ̀ láti bí a fẹ́ ra campaign vehicle ni, àbí ṣé ẹ̀yọ́ owó náà fi ń ṣèyẹn ni?
Bọ̀tẹ́dúró, tán bá náwó tó pọ̀ sóṣèlú, tán bá débẹ̀, ṣáráàlú lè gbádùn wọn? Ṣọ́ọ̀ ní kọ́kọ́ fẹ́ gba owó tán náà yẹn?
Èmi ò mọ tẹ́ ṣe rò bẹ́ẹ̀ o.
Ẹ get, ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ yín sìn, a ti mọ̀ pé ẹni tó bá lówó ló lè ṣìṣòlù. A fẹ́ ra mọ́tò, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwọ̀, a fẹ́ ra vest, gbogbo ẹ̀. Mo wá ń béèrè pé gbogbo owó tó lóṣèlú bá ná yẹn, nígbà tán bá dépò, ṣé wọn ò ní kọ́kọ́ sáré owó tán kọ́kọ́ Ok sir.
Ẹ̀yin ni máa fi sample ara yín. The sample is àwọn ọmọ tẹ̀yìn ìfẹ́ sí ti tẹ̀ nìkan lọ sí school, kí lẹ̀ ń retí lọ́dọ̀ wọn?
No, gbogbo èèyàn kan ló ń retí lọ́dọ̀ ọmọ o.
Kí lẹ̀ ń retí? Bẹ́ẹ̀ ò tiẹ̀ retí owó.
Kán progress láyé ni, kán
Kán progress. What are you now saying? Are you now spending on them? Will you now say because of you are spending heavily and ṣé àwọn ọmọ ilé ṣe dáadáa? Why are you saying that? But even go there pàápàá, ẹ jẹ́ ká jọ bira wa yí pé with this atmosphere, Ṣé Yáyì ò fẹ́ náwó tó fẹ́ túṣe gómìnà nígbà tó máa di senate ni? Torí ọjọ́ tá à ń lọ sádó yẹn, a pàdá wọn. Bí a dẹ̀ ṣe ń débẹ̀kẹ̀ lọ la rí laptop lọ́wọ́ àwọn èèyàn yẹyẹyẹyẹ.
Tán ha fún wọn.
Tán ha fún wọn tí kì í ṣe èèyàn 200. Now between me and you, ṣé kò ní ṣètò débẹ̀ yìí, ṣé kò tí ì ha ètò thousands of laptop? Ṣé ó stop? Bó ṣe náwó yẹn tó, ṣé kò ṣe títì ni tí ò ṣẹlẹ̀ rí? Ìlàró axis only 26 26 roads. In my own local government, Ìjẹ̀bú-Igbó precisely, wọ́n ti ṣe títì mẹ́ta, wọ́n ń gbẹ́nu ilé kẹrin lọ́wọ́, wọ́n ń kọ́ six block àbí 12 block of classroom with offices tó máa ní solar, tó ní solar well, everything.
Owó ni.
So
Empowerment ńkọ́?
Kìlá àtẹ̀lé sọ yẹn, ìyẹn jábíjá more. Tọ́yí Ìjẹ̀bú bá sọ pé ah, kìíní ẹ̀ ò já ibi ó já more, ìtumọ̀ ẹ̀ ní pé ó ti lọ fà, kò tiẹ̀ Kò tiẹ̀ ọ̀kántẹ́bù, kò ṣeé sọ.
Ti lọ.
Bó bá jẹ́ wà burúkú náà fi qualify èèyàn, kí n tó ń yẹ mọ̀ pé òun ti finish. Tó bá dẹ̀ jẹ́ wà dáadáa, kó mọ̀ pé ah, alhamdulillahi.
So 2027 yìí kọ́ ló ń dẹ̀mi wá sí between Yayi and Ladi, tálẹ́rò pé ó nìbò?
Kásínàtì.
Sá.
Aláǹgẹ̀rẹ̀.
Eh?
Ah, láìla ìlàlá.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ẹ má fi ọ̀gá wọ́ba.
Ọ̀gá.
Ọ̀gá kẹfì máa wé ọba. Ṣe lọ̀rọ̀ ẹ máa dàbí nǹkan tó ń pè ní ààrẹ ń pè ẹ́ olóhùn dífá, dífá ẹ bá fọre, tífá bá ní wàá lówó, wàá kọ́lé, wàá ra mọ́tò, wàá bímọ lémọ, wàá ṣe gbogbo nǹkan bèrè táàrẹ bá dẹ̀ nǹkan lọ bẹ̀rù onítọ̀hún dànù. Mo fi ń pòwe fún yín ni bí ẹ má tẹ̀ gbé wọn sí Kéde ṣe lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara rẹ̀ nígbà tí èèyàn fún ara ẹ̀ kẹ́ pàkúté lọ́sàn-án gan tó kẹsẹ̀ sí.
ẹgbẹ́ ara. Pàkúté kí ni?
Ó ti kẹ́ pàkúté election, ó dẹ̀ ti kẹsẹ̀ sí. Ìyẹn làdó ni mò ń sọ.
Pàkúté how?
Ẹ ṣe fún ara ẹ̀ ló gbé pàkúté. Pàkúté tó dẹ̀ gbé ni pé fún ara ẹ̀ ló bọ́ síta wípé ẹ̀yin èèyàn mi o, PDP o, àti ẹ̀yin tẹ́ fẹ́ dìbò fún wa o, ẹ bá dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ wo ni Bọ́lá Ahmed Tinubu ń ṣe?
APC.
APC. Kí lóun dẹ̀ sọ pé kí aráàlú ṣe?
But ibo gómìnà ní kàn dì fáwọn.
Ìbò gómìnà.
Ṣé mọ̀ pé bàbá wọn àti bàbá ààrẹ wa àti bàbá ẹ mọ̀ pọ́n mọ́ra.
Wọ́n ń fòrò dólùkù.
Sá.
Wọ́n ń fòrò dólùkù, ẹ mọ̀ túmọ̀ ẹ̀.
Mi ò mọ̀.
Tá bá dájọ́ rò, tá dájọ́ rò pé òrò máa jáde lọ́la o, kí n wá ní ẹnìkan, girlfriend mi ni àbí woman friend mi ni, àlè mi lédè Yorùbá, kó wá bọ́ta nígbà òrò, ṣòro ò ní gbé ni?
A gbé.
Ẹ wọ́n ń fòrò ṣe kínní, wọ́n dẹ̀ kí ń fòye lọ́ má be ṣe ṣẹlí. Ńgbà míì wà, ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀ wípé Ọlọ́run ti pín dọ́gba. Màá fi àwọn ìyá wa àti àwa ọkùnrin ṣe sample fún yín. Ọlọ́run lọ́kùnrin lè fẹ́ as many as possible, at least mẹ́rin. Ṣọ́rọ̀ mi yé yín sìn? Now, Ọlọ́run yẹn kò fóbìnrin ní àǹfààní ẹ̀, àbí?
Yeah.
Ṣùgbọ́n fóbìnrin ní àǹfààní kan, obìnrin ló máa jọrọ̀ ọmọ ju tọkùnrin lọ. Ọ̀rọ̀ mi ò yé yín?
Mo ń gbádùn.
Ibi táwa ti ń wá jíjẹ mímu, ọmọ yẹn pẹ̀lú ìyá ìnájọ máa ní eye to eye Contact.
Contact.
Nígbà tó ọmọ yẹn bá ṣẹ̀, bàbá náà máa dá dúró dè kó wá discipline ọmọ.
Kó wá nà.
Ọ̀rọ̀ mi ò yé yín? Tá bá wá kúrò lórí ibẹ̀, bàbá ní àǹfààní mẹ́rin. Ìgbà tó náà bá tẹ̀lé ẹ̀jọ́ díẹ̀díẹ̀, adòdìndì ẹ̀ṣọ́ Ọlọ́run ò ti pín dọ́gba. Ṣọ́rọ̀ mi yé sí? Ibi tí mo wá fẹ́ lọ ni pé nígbà tó Ọlọ́run bá dá ọmọ tálíkà tí yẹn bá dìde tó dolówó, ẹ̀tọ́ ọmọ olówó yìí tún ń bá ọmọ tálíkà dùn nǹkan tó yẹ kóun sì máa gbó tó máa fi ṣe, ṣó lè bọ́ sí ni?
Ọmọ tálákà kẹ̀, Ọlọ́run ti gbà fún yẹn.
Ah, Ọlọ́run ti ọdẹ ní ẹ. Somebody say, ah, bàbá mi, orí bàbá mi ló máa da fún yín. Bàbá 90 years tó kówó ẹlẹ́tẹ̀ ń gbà, Tẹ́ ń ṣe, tẹ́ ń dalẹ̀ ẹ, somebody tẹ́ sọ pé tí bá fún ẹ lówó, kódà bó o bá ṣe tèmi, I don't bloody care. Máa ṣe sample kan fún yín. Èèyàn mi kan, elegant là ń pè é, Mrs. Mojí Fatoki. Kí ni gas explosion tó ṣẹlẹ̀ ní Ìta Ọ̀ṣìn, ó affect ṣọ́ọ̀bù wọn. Ó dẹ̀ ń ronú wọn ní ẹja bá ọ̀gá sọ̀rọ̀ sí ìsọfẹ́ kan sọ fáwọn pé láti ṣoore tòun ń sọ̀rọ̀ ẹnìkan báwọn ṣe party.
Ẹ̀ẹ́n?
No.
Ta ló sọ bẹ́ẹ̀?
Yáyì.
Pé?
Láti ṣoore kì í ṣe pé èèyàn kan báwọn ṣe party, kò ní í ṣe pẹ̀lú party. Ọ̀rọ̀ ti ń lọ bí oṣù 3, ó dẹ̀ jẹ́ staunch member state exco, òun ni assistant secretary, which is secretary from central. Now àwa pé àwa pọ̀ gà pé, ah, èèyàn báyìí báyìí báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ sí o. But PDP ló wà, ó ní kò sí ètò kan pẹ̀lú PDP, ó ní ká gba account number ẹ̀. Gbogbo tó tèmi ni pé bóyá 200,000, he gave her 1 million.
Tí ò dẹ̀ ń ṣe party member.
Ó ti o.
Tí kì í bẹ́ẹ̀ mọ́rọ̀ yìí lẹ̀.
Ah, ṣe bí orí screen mo wà yìí, ó bọ́ta wá deny pé mi ò kì í ṣe bẹ́ẹ̀.
Kò dẹ̀ ń ṣe pọ́n lọ́rọ̀ yẹn, ó gbọ́dọ̀ ṣe APC.
Wọ́n ní ọlọ́rọ̀ àbẹ́tí dídì ẹ ṣe bí orí screen láti ń sọ ọ̀rọ̀ májà gbà ní ilẹ̀ sọ ń bí. Ṣé gbogbo ṣe rò pé gbogbo ọ̀rọ̀ tó wà nínú tí n bá tú sílẹ̀ ní Nàìjíríà ò fẹ́ lè wò?
Ẹ má tú gbogbo.
Ẹ̀ so kí bẹ́ẹ̀ mi ò lè tú torí báwọn kan wà tí a gbọ́dọ̀ sọ.
Bọ́tí tẹ́ ti sọ iná ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Ẹ èyí tó ṣe é sọ nìyẹn, tá a dẹ̀ lè dúró tì pé a sọ. Ṣe fẹ́ rí ẹ lè ròyìn pé àfibiṣẹ́ olóore máa dépò gọ́vnà.
Ẹ ṣáà ń tẹnu mọ́rọ̀ yìí ṣá.
Àfibiṣẹ́ olóore kò lè dépò gọ́vnà.
Àwọn ọba máa ti ẹ̀ ọba aláké máa ó máa.
Ọmọ ẹkùn kí ló máa jọ àbí kò jẹ kù? Ẹni tó fẹ́ tó ṣe fọkàntán pátá ni ọlọ́dẹ tó tiẹ̀.
Ẹ yes, mo ṣe ń bọ̀ nbẹ̀, ẹ jẹ́ ìyanjú ti Mrs. Fatoki.
Àjọ máa lé.
Now Mrs. Fatoki, instead ó tún wá gbé ọ̀rọ̀ yẹn, ó gbé lọ bá Làdó pé à, ẹ máa wo nǹkan tí mo rí, ọ̀gbẹ́ni má ṣe nǹkan báyìí. Ṣé wọn péjọ tó ti gbọ́rọ̀ yẹn lọ ní Làdó ti gba ìpó ti dalẹ̀ bóun kẹ̀ òun ní nǹkan kan bá ṣe pé kó tó gbowó yẹn, ó ti wà ní ẹ̀mí ẹ̀ ti wà lọ́hùn. Ní wọ́n bẹ̀rẹ̀ sí ní mu ní mu ọ̀dàlẹ̀. Gbàtí yẹn dẹ̀ wojú lẹ̀ títí pé òun ò járáyé, Ọlọ́run jẹ́ kóun pàpà jẹ́rọ̀ ló kúkú bọ́ sí ibi pé ló bá kọrin kan. Bíbá gbé yìí ò wọ̀ o, bíbá gbé yìí ò wọ̀, máa lọ síbòmí, ibi wọ́n ń fẹ́ mi fẹ́ bùkátà mi. Nígbà tá à ń ṣe support group, wọ́n máa fún wa ní bíi ráìsì báàgì 10 fún support group tó thousands. Wọ́n á tún máa ní kán lọ wò ó ṣáájọ́ máa lè òjì inú báàgì 10. Support group tá a dẹ̀ ń ṣe ń bí ìtẹ́ wà lọ́fíìsì wa yìí, àwọn wọ́n release 1,500 fún wa, 3,000 tọ́wọ́n ní béèrè bá ṣe ṣe tó máa tún mú olódó 50 million lé. Ẹ́ sígbàdé lè mi, wọ́n dá fún mi 20 bags látọ̀dọ̀ ọ̀gá fún ara ẹ̀ tí ò ní béèrè pé ṣé mo lọ ta ni àbí ṣé mo kó sí fún èèyàn ni, ṣé mo kó sílé ni. À ń sọ pé èèyàn kan ti fail láti lé, kò dẹ̀ tí ì ṣéǹjì ìwà yẹn. Àwọn tó ń di candidate wọn, ṣé kìí ṣadáhùn ṣe ni? Bọ̀kí má digress púpọ̀ tó wá ṣe ń bọ̀ ní bí wọ́n ṣe di candidate tó mo gbọ́ interview yín tó ní gbogbo àwọn èèyàn tó wọ́n force wọn láti step down ní à ń bọ̀ ń bẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká lọ síbi tọ̀rọ̀ àwọn ọba.
Ó yá.
Ẹni àwọn ọba sọ pé ojúlówó ọmọ rẹ̀ àbí ẹni tó ṣe àfẹ́rí fáyán lè ṣe àrìnàkò fádìyẹ bọ̀. Máa ṣe sample kábíyèsí mi kan, mo wà lọ́dọ̀ wọn nígbà náà lọ́dún náà lọ́hùn. Àwọn èèyàn ń gbà pò tí chairman wọn wá ń síkì fún blessing wọn, wọ́n dẹ̀ tó mẹ́ta. Wọ́n á ní kábíyèsí, Mi ìfẹ́ dárúkọ kábíyèsí mi ẹni o, bọ́n tó bá gbọ́ kínní, wọ́n máa rẹ́rìn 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 tó wọ́n á rántí pé mo béèrè. Mo ní kábíyèsí pé ah, àwọn lágbájá ti wá, ẹ sọ pé adébẹ̀, tàmẹ̀dú wá, ẹ sọ pé adébẹ̀, làkàṣègbè wá, ẹ sọ pé adébẹ̀. Ó dẹ̀ ló máa débẹ̀ nu wọn. Mo ní gbogbo ọdẹ náà mọ́lẹ̀ ń dán, wọn ò gbọ́dọ̀ wálé ọba kan má mọ́lẹ̀ olè tó bá wọlé làdúrà òun mọ́.
Èyí tó bá wọlé.
Ọmọ táyé bí láyé ń pọ̀n. Ṣebí àwọn fúnra la sọ pé fatherly role ní kí àwọn ọba wa kan play. Ẹ tó ní ọmọ kan bá dẹ̀ dé tó mú nǹkan wá, a bless ẹ. Àwọn bàbá wa ní ìlú wa lọ́hùn, wọn á ní gbogbo àwọn ọmọ àwọn nìkan ṣoríire o, ṣùgbọ́n èyí tó bá ń ṣe dáadáa ní kí oríire ẹ̀ pọ̀ jù.
But ìgbà tí Lado dé Yewa, àwọn ọba Yewa reject wọn náà.
Wọ́n máa reject.
Why? Ẹ̀yin dẹ̀ sọ pé fatherly role ló yẹ ká play.
Kì í jẹ́ ti bá tọmọ kó má làálàá.
But ẹ sọ́nsìn.
Ẹbí ẹni ẹ wà lé ẹni tó nípọ̀njú ọmọ, ìyàwó wa lóyún fún yín, ẹnìkan wá ní kẹjọ ìyàwó yín yẹn kẹ yá òun o. Ẹ gbọ́dọ̀ Haruna Ìṣọ̀lá ni.
Kí ló sọ?
Ìyá mi lágbádá ẹ ó ṣe é gbọ́, ìyá mi ní bùbá ẹ ó ṣe é gbọ́, ìyá mi ní ṣòkòtò ẹ ó ṣe é gbọ́, ìyá mi ní ìyàwó ẹ kò lè ṣe é ṣe.
Ah.
Ẹnìkan ó wà nípọ̀njú ọmọ for donkey years, almost 50 years, ó wá jàjà lóyún, ìyàwó ẹ̀ jàjà lóyún, ẹ wá tí wá dé ẹ ní kó yá yín níyàwó ẹ̀yàn àbí ẹ rẹ́dà ti fún un lówó. Pàápàá tó bá jẹ́ ìwà tó ń gan wù níwájú àwọn ọba, pàápàá ṣé kò yẹ kán rí jẹ́tẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ bí ìgbéraga? Ṣebí ìwà yẹn lòun dẹ̀ lọ polish ní Ẹ̀gbá pé tó ń bá wu irúwà tó wù yé wa yẹn, ìwà pé kí ló ṣẹlẹ̀ náà, owó ni wọ́n fi tọ́jú yín. Nígbà táwọn náà kẹ̀dẹ̀ bí ọmọ tó kájú ẹ̀, wọn ní báwọ̀ kájú ìlú yìí ni ó ya.
Bọ̀ sọ́mọ Yewa ni Yáyì ni?
Ẹ̀bẹ̀ náà là ń bọ̀. Tí n bá dé nílùú mi, à ń pè ibì kan ní Àlékè Òkè Ṣọpin.
Òkè Ṣọpin.
À ń pè ibì kan lágbolé Olówù. Ṣe rí àwọn méjì tí wọ́n bá wá, téèyàn bá wá láti area yẹn, wọ́n máa ń sọ òun fún wọn ní regard gan. Ṣọ́rọ̀ mi yé yín? So táwọn èèyàn bá ń sọ fún mi pé ẹ ọmọ bo ni màá ní, mi lè sọ ó ṣe kán jẹ DNA test mi, kò má jẹ́ bàbá yẹn ló bí mi o, ṣùgbọ́n ó dájúdájú pé ọmọ Àlékè nìyá mi. Agbolé Olówù ni bàbá mi, bùtọ́ ọmọ Àlékè nìyá mi, so Àlékè ni mí. Tó kò nídìí kan sọ pé ṣé ìyá mi ló bí mi.
Àbí?
Tí ìyá mi bá fẹ́ sọ alẹ́ mi bàbá òun, torí pé màá ti bàbá wọn gbígbà tí wọ́n gé wa sí Sí méjì ni.
méjì ni.
So having said that, ṣá ti ṣe DNA test Honourable Ladi?
Ah, kí la fẹ́ ṣe fún?
Ah, tí èèyàn kan bá pè èèyàn kan ní ọmọ àlè, òun náà gbọ́dọ̀ proof paternity tiẹ̀ náà.
Ẹ̀bọ̀ tá a rí bàbá tiẹ̀.
Ẹ does that mean pé bàbá yẹn ló bí ni? Sójọ bàbá yẹn gangan?
Bàbá ò fìgbà kan dìnnà ẹ̀ rí pọ́ mọ́ nǹkan o.
Bàbá lè má deny. Let me tell you, aṣọ ọmọọba, èmi ọmọ àjọmọlé, ọmọọba ni mí. Gbogbo ọmọ lọ́wọ́ tó bá o màá sọ ìdí fún yín. Tí wọ́n bá ṣe DNA test, mi ní ṣe DNA test ọmọ kankan o, torí kò sọ ọmọ àlè lọ́mọ tèmi. Mo dẹ̀ mọ̀ pé idea bàbá náà nìyẹn. Tó bá ṣe DNA test ọmọ kan, tó bá ní kì í ṣe ọmọ mi, ṣe pé nígbà míì wọ́n máa ń change ọmọ, kò mí pé ṣe ni ìyá yẹn lọ́dọ́kọ, wọ́n máa ń change ọmọ ní Hospital.
Hospital.
So ọmọ tèmi yẹn, gbà tó bá ní eléyìí kọ́ ni ọmọ, kì í ṣe ọmọ mi, òun gan ò lè mọ bàbá ẹ̀, torí wọn kò tí sẹ́ni tó wá claim ẹ̀. Ń bo lọ́mọ tèmi ẹ̀, ń bo máa ti rí nígbà tí n bá sọ òun ẹ̀, ṣé mo ṣe wàhálà dànù ni?
Ẹ tí ì dáhùn question mi, ṣọ́mọ Yewa ni Yáyì?
Ẹ tó bá ń ṣọmọ Yewa.
Èmi ń béèrè ni.
Ẹ má béèrè lọ́wọ́ àwọn Yewa kí ló tán dìbò fún, tó tán dìbò fẹ́ni tó ń ṣọmọ wọn.
Tó fi wọlé.
Nígbà táwọn èèyàn dá ọmọ tàwọn ni o, tẹ́yìn aláta sọ pé kì í ṣọmọ wọn, tó bá jẹ́ pé ibi tí ìlú ti ń dani, wọ́n máa sùn wọn ni. First accusation ni, first accusation ni. Ǹjẹ́ wọ́n ní proof to that effect? Tó bá ní proof, ẹjọ́ ń díje, ara ìjà lẹ́yìn wà, ó ṣe lọ kóòtù.
The other time, ṣe nígbà tó gbàpò tí ń bẹ̀ wọ́n, àwọn kan sọ pé ẹ ṣe ọmọ wa o, ẹ gbórin Barrister ni.
Kí ni Barrister sọ?
Gbogbo yín lẹ ó sì padà kíyé Solomoni o, Ọlálékan Adéọlá, gbogbo yín lẹ ó sì padà kí Yáyì tẹpẹ́ ò ní kí ó ṣoore fún yín, ẹ tún ń bínú. Adéọlá tẹpẹ́ ò ní kí gbogbo yín lẹ ó sì padà kíyé. Ẹ tẹ́ bá tẹ̀ wá tọ́ ní kì í ṣe ọmọ iye wa, àbí ẹ kéńtà ń kọ́ nígbà tó ń pariwo pé bàbá pupa ni bàbá ìyá òun o, ẹ kò sẹ́ni tó sọ pé òun ò mọ bàbá pupa. Ṣáwọn ará kéńtà, ṣé wọn ti lọ fa Yáyì lé Aláké lọ́wọ́? Ṣaláké ò sọ the same thing pé eléyìí ọmọ wa, èyí ọmọ wa? Abẹ́fẹ́ rí fídíò ẹ̀?
Sá.
Àbí?
Ẹ ti dáhùn béèrè.
Ìyẹn la ṣe sọ fún yín pé tí èèyàn kan bá ní tó nígbà tó fẹ́ gbàpò tí eléyìí, ó ti gbàpò tí tó ẹ̀mẹ́ta o, kò rántí pé ìjẹun akọni ni bàbá òun ti ṣẹ̀wá o, bóyá wọ́n ṣòwò ń bẹ́ o bọ̀, àpótí eléyìí ló wá rántí pé ìjẹun akọni. Tẹ́nìkan dẹ̀ ní ọmọ kéńtà nìyá òun, tá a lè sọ yí pé original. Ṣé wọn tó ń pè lọ́ríjínà ní Ìjẹ̀bú?
Ó yé mi, tó jẹ́ gidi, ojúlówó.
Original, ojúlówó. Nígbà tí Ìjẹ̀bú sọ fún mi pé original rọmọwé. So when you are talking of Kenta, no dissenting voice. Ẹ ìyẹn wọ́n sọ fún mi pé wọ́n lè ṣe DNA test èèyàn wá pàkó má sì jẹ́ bàbá tó bí tó ń rò pé ó bí yẹn ló bí bọ̀, ṣé kìí ṣe ìyá ẹ̀ ló bí ni?
Well, ẹ ti dáhùn question yẹn.
Mo ti dáhùn ẹ̀ tán o.
Ẹ ó sì kù.
Ẹ kí ló mú tí láti bá rí i pé original ni lòun, ẹ kí ló gbé lọ sí Odò Gbolúsìn tó ní ilé ìyá òun dẹ̀ ló ti fẹ́ contest ẹ, àbí ẹ ṣe ká sọ pé ṣe ló fi pé kì í ṣe bàbá ẹ̀ ló bí nàbí kí ni? A lè sọ bẹ́ẹ̀, but to today, èmi, ẹ̀yin, Làdó, everybody, kò tí ì sẹ́ni tí wọ́n ṣe DNA test ẹ̀. DNA test ẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn ayé jẹ́nsí.
Kò tí ì pẹ́ tó bẹ̀rẹ̀. Ó dà, ẹ ti dáhùn yẹn. Nígbà tí wọ́n fẹ́ díje primary, wọn ò jẹ́ kán ṣe primary, wọ́n kàn fawọ́ Yáyì lẹ̀ ni.
Àrùn tó ṣe tenant òun ló ń ṣe onílé.
How?
Tónílé bá lówó lọ́wọ́, kò ní fi ìgira béèrè owó lọ́wọ́ tenant o. Tí tenant bá dẹ̀ lówó, kò ní jẹ́ kán sìn òun kó tó sanwó. Àrùn owó ló jọ ń ṣe wọ́n.
Àrùn owó? Bóyá kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ o.
Má ṣe ṣàlàyé ẹ̀ fún yín, torí lówe lówe là ń lùlà gidigbo, ọlọ́gbọ́n ló ń jó, òmùràn ló ń mọ̀. Ẹni bá dẹ̀ sọ òyìnbó ńlá náà ẹ̀
Ó máa sọ túmọ̀ ẹ̀.
Làdó fún ara ẹ̀ la máa kọ́ fi ṣe sample ẹ̀. Kí ló jẹ́ tó jẹ́ òun ló jẹ́ adánìkan sún wọn nínú ẹgbẹ́ yẹn tí ó rèéyàn bá wíńdò àpótí?
Wọ́n nítorí ipa tí wọ́n ti kó, èmi náà béèrè, wọ́n nítorí ipa tán ti kó láti rí pé kí ẹgbẹ́ PDP kó padà sípò, wọ́n ṣe wò pé wọ́n tọ́ sí wọ́n yẹ. Ẹgbẹ́ yẹn ti kú.
Ipa wo ni Yáyì kó? Ìyẹn ò kópa.
Àwọn tó jáde ní APC pọ̀.
Èèyàn tó ń ṣe empowerment, èèyàn tó ń ṣe empowerment before the emergence of Yayi, ṣé ẹ mọ̀ thousands of people tí wọ́n ń ṣe endorsement ni?
Bẹ́ẹ̀ni.
Eh? At least out of 20 local government, 17 local government support group tí wọ́n ti ṣe endorsement, tí kì í ṣe 1,000 ọmọ èèyàn, tí kì í ṣe 2,000, thousands. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe endorsement yẹn náà ti gba káàdì party sọ́wọ́. Ẹ̀yin ṣé yẹn rí, ṣé wọ́n ń fi oyè lọ́ọ́ má bẹ ṣe ni? Ṣé yẹn rí ẹni tó mọ̀ pé òun ló yẹ kó gba kínní kan ní kó lọ step down, kó dẹ̀ step down, tó mọ̀ pé òun tó ń bá lọ primary oṣù ọ̀fọ̀ òun? Àwọn èèyàn ṣàdédé step down, nǹkan méjì ló gbé wọn step down. Àkọ́kọ́, wọ́n rí i pé the guy work towards the victory, ó ṣe ohun tó yẹ kó ṣe. Ìkejì, wọ́n fìfẹ́ ṣe.
Àti GNI.
Everybody.
Ọbásanjọ́, Bello.
Wọ́n fìfẹ́ ṣe. Àwọn tí a máa kọ́kọ́ kí púpọ̀ jù làwọn tí wọ́n wá láti Ògùn West, yìí pé wọ́n wò pé ká má fi ṣe kàkà kéku má jẹ́ sìsì, ká fi ṣàwádànù. Akínládé, ọ̀gá wa GNI, And màmá wa Oyèdélé Sàlàkọ́ and many of them.
GNI. No,
A dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n bára wọn sọ̀rọ̀. Àdéhùn tí wọ́n jọ ṣe níjọ́sí, wọn ò rí nẹ́ẹ̀jì kìíní yẹn, wọ́n ṣe ohun tó tọ́. Àdéhùn wọn ni pé ẹnikẹ́ni tó bá já mọ́ lọ́wọ́, àwọn tó kọ́ á support kó ṣáà ti jẹ́ Ògùn West.
Bọ̀ nínú àwọn tó jáde ńgbà yẹn láti díje ní Senator Ìyábọ̀ Ọbásanjọ́ wà. Kò pẹ́ làwọn tún wá bọ́ sínú ẹgbẹ́ PDP àti ẹ̀wà ara wuyewuye kan tó ń ṣẹlẹ̀ láàrin wọn sí.
I discovered that it's just for personal gain and interest. That is why you want to serve. By asking me to pay back what you have expended on this electioneering campaign.
Bọ̀ mú ta ni, níbo lówó ti rówó?
Odidi senator.
Tó sọrú nǹkan tí Senator Yayi yẹn wọ́n láti jẹ́ pé mi kúrò ní race, ó wá rí mi, mo wá sọ pé, ah, nǹkan tó máa jẹ́ kí n kúrò ní race ní tó bá fún mi lówó. Mo ti kúrò, mi ìbéèrè nǹkan kan, mi tiẹ̀ pé mi mọ nọ́mbẹ̀ owó ló pè mí.
Ká fi ọ̀rọ̀ yẹn wé ẹni tí ìyá bí ọ òkété ẹlẹ́dọ́rán.
Òkété.
Ẹlẹ́dọ́rán àti òkété eléwújù. Ṣẹ́rí òkété eléwújù, ìwò tó bá ti wà nílẹ̀ nìyẹn máa bọ́ sí.
Ẹlẹ́dọ́rán ńkọ́?
Ẹlẹ́dọ́rán máa fún ara ẹ̀gbín wò ni. Ìyẹn ló yẹ pé kẹ́ ẹ tó rí ẹlẹ́dọ́rán pa, ẹ máa ṣe wàhálà tó pọ̀.
Òkété ẹlẹ́dọ́rán.
Ẹ òun fúnra ẹ ló máa gbín ìwò yẹn tó máa ṣe gbogbo ibi tó yẹ pé tí ogun bá jà o, wọ́n á níbi tó máa ti ṣe, tó máa ti yọ. Torí ẹ̀ tá bá nígbà tá a ṣe wà ní kékeré, tá bá fẹ́ lọ pa òkété bí irú yàrá yẹn síbí, a máa kọ́kọ́ ro láti detect àgbèrú ẹ̀. Bọ́ òkété léwújù ṣìkúnlẹ̀ máa mú yẹn, torí pé kàn kó sínú wò yẹn ni kò tẹ́ ẹ mọ̀ bí wò yẹn ṣe rí, ó dẹ̀ máa tóbi ju ẹlẹ́dọ́rán lọ. Ṣé kọ́ tí mo sọ yé?
Yes, sir.
Nígbà tó jẹ́ pé nígbà ó máa ṣe ìjọba ẹ ṣe náà under Gbẹ́ngà Daniel, ṣe náà fún Gbẹ́ngà Daniel directive láti fi ṣe ní commissioner for health. Ẹ mọ̀ tó ń pè yẹn ní Níjẹ̀bú?
Kí ló ń pè?
Òkú òmòye àdágọ̀.
Òkú òmọye.
Àdágọ̀. Ẹni tó kàn rí nǹkan ní platter of gold, kò work towards it now. Ó dẹ̀ kúrò ń bẹ̀, ọlá bàbá sì wà lórí àyàn, ó di senate. Ṣé pé ara yán funfun?
Ẹni tó bá
wálé pẹ́ á rí ayán funfun.
Aáyán funfun.
Ẹ̀ẹ́n, á rí. Ń tá máa bèèrè lọ́wọ́ ara wa ni pé àwọn mélòó náà gbàpótí? Kí ló dé tó jẹ́ òun tó dé gbẹ̀yìn náà ló lọ? Àwọn tó kù yẹn ń kọ́, ṣé wọn ò náwó ni? Kí lẹ ti ẹ gbóra Haruna Ìṣọ̀lá kan ni.
Kí ló tún kọ?
Oníkílẹ̀ ti rò pómi yarí nígbà tálákọrí ń ṣòwò yàlà tó ń kó fáṣẹ́wó. Ẹ Àyìnlá Ọmọwúrà ó dẹ̀ kọ orin tiẹ̀, ó sọ, ó yànnàná ẹ̀.
Kí ló sọ?
Ẹni tí òyì yóò tẹ́bi ń pa ó, ẹni tí òyì yóò tẹ́bi ń pa tó lóun wò ṣẹ̀ṣọ́ àtẹ lójú ayé, ohun wọn kan ṣe bíi tiwa ní àìsíkí jura wọn lọ, olúwa òkùnkùn pín dọ́gba rí. Ẹni tí ò ní tẹ́kù máa golo, ẹni tí ò ní dẹ́kù máa golo tó lóun ogun mẹ̀sí adélé ẹjọ́, ohun wọn kan ṣe bíi tiwa ní àìsíkí jura wọn lọ, olúwa òkùnkùn pín dọ́gba rí.
Ah,
Nígbà tí kíní yìí orí ni ìwọ ti lórí tiẹ̀, nígbà tí ọlá bàbá ẹ̀ wà lórí àyàn, and the question is, látìgbà tí bàbá ẹ̀ ti kó lórí oyè, kó sọ àpótí tó dẹ̀gbẹ́ tó win ni. Eléyìí náà zero ló máa bá dé.
Ah ah.
O zero ni.
Central yìí.
Film trick lẹ̀ ń wò ń ta yẹn.
Fíìmù ni.
Film trick ni, kí tún ṣe fíìmù. Film trick.
Trick.
Ẹ.
Àjọmọ̀lé.
Oh, film trick ni. It's like 2 plus 2 minus 3.
Ah, 2 plus 2. 4.
Yes, minus 3.
1 nìyẹn.
Nítorí mo bá kú sí nìyẹn.
Àjọmọ̀lé.
Ṣebí the same bàbá tiwọn. Wọ́n endorse Lado.
Àbí the same bàbá tiwọn náà bless Yayi ẹ̀ ń bọ́ládé àmọ̀ tí blessing yẹn máa lọ.
Yayi.
Ẹ dáhùn náà, ṣe bóyá kí bàbá tí wọ́n wò pé ọmọ òun ló ń gbàpò tí party tó dẹ̀ wà ló yẹ kó ń bless, but torí pé bàbá fẹ́ kàn mọ̀ yìí pé ọmọ tóun fara òun bí yẹn náà kì í ṣe ọmọlúàbí, ṣé kò bú bàbá tiẹ̀ dì? Ẹ́ ìdí tí mo fi kọ́ ni pé kílẹ̀ tí rò kó máa rí nígbà tá lákọrí ṣe owó yàrá tó ń kó fáṣẹ́wó. Ẹ ṣe Yayi léwulẹ̀ gbọ̀nà ilé babalàdó lọ pé kó wá bless o.
Wọ́n sì lè lọ o.
Wọn lè ṣe bẹ́ẹ̀ torí àwọn náà mọ̀ pé kò ní rí bẹ́ẹ̀. Bàbá fún ara ẹ̀, ó wù bàbá pé kọ́mọ òun jẹ́ gómìnà, káwọn jẹ́ bàbá gómìnà. Èròǹgbà bàbá nìyẹn, kò dẹ̀ sẹ́ni tí ò lè ní èròǹgbà yẹn. Bọ̀ àwọn ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà fún òní jẹ́. Ǹjẹ́ ọmọ yẹn ní ìwà bàbá lára?
Well, àjọmọ̀lé a lè mú tán lé ní ọ̀pọ̀ nǹkan tá a ti náà
A sì máa lọ sórí transformer o.
Kò sí local government kan tó wà ní Ogun State yìí tí Ládi ò ní transformer. Ó kéré títí ẹ̀rí 10.
Agbọ́pẹ́ máa ń gbà kan padà o.
No, màá ṣàlàyé fún yín. Ok, transformer kan a fún wọn ní Ọ̀dẹ́dá. Àwọn tá a fún ní transformer, community ṣe náà lọ tà.
Ṣùgbọ́n let's agree pé ohun tí Dr. Sunday Solarin sọ yẹn, 100% right, torí pé kò ń parọ́ lọ́wọ́n ààyè kan. Bọ̀ irọ́ tó bá jẹ́rọ olóṣèlú, àwa máa mọ̀, àbá ti mọ̀ pé sígì olóṣèlú lélẹ̀.
Èwo ni sígì olóṣèlú fẹ́?
Ẹ tí Èkìtì yẹn, sígì olóṣèlú nìyẹn. Ẹ pé Èkìtì náà ti wá, sígì olóṣèlú.
Ẹ bọ̀ táwọn kọ́ ló kọ́kọ́ sọ, wọ́n sọ ń ta náà tẹ́lẹ̀.
Ẹ kí ló dé tó jáde sọ tó ń sọ ń ta yẹn làwọn gbọ́? Ṣe bóun máa ń ṣe due diligent.
Well, Ó ti yé mi.
Sọ̀rọ̀ mi eyín. Ọ̀rọ̀ transformer yẹn, ẹ mi ní wọ́n gba transformer padà lọ́wọ́ àwọn èèyàn. Tó mi tí ní àkáǹtì pé wọ́n gba padà lọ́wọ́ àwọn èèyàn, but àwọn ní baba olówó ogbó tó ṣílẹ̀kùn fólè o. Àwọn ní olówó ogbó tó ṣílẹ̀kùn fólè o. Transformer tí wọ́n ti energize pàápàá, ògo Ọlọ́run àti security làwọn ará àdúgbò máa kó tì í kàn má bàa vandalize ẹ o.
Bẹ́ẹ̀ni.
Not to talk èyí téèyàn gbé tó gbé lọ síbì kan tó gbé lẹ̀ ń bẹ̀.
Tán ti ń lò ó.
Irọ́ tó ti ń lò kẹ̀, ó gbé lẹ̀ ń bẹ̀, kó energize ẹ̀ fún wọn. Ẹ get ibẹ̀ yẹn. Wọ́n ní ẹni oríkì ilé tiwa gẹ́gẹ́ bí ọmọ olóòrùn wọn lẹ́ni bá máa dáṣọ fún ni tọrùn ẹ ló yẹ ẹ ká wò. Ó fẹ́ dáṣọ fún yàn, ó fẹ́ dáṣọ fọ́lẹ̀, ó paláró. Ẹgbẹ́ transformer nígbà míì, transformer lè jẹ́ 10 million, depend le capacity. Kí owó tó ń fẹ́ fi energize ẹ̀ tó 25 million.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Táwọn aládùúgbò yẹn bá ní owó tó máa fi energize ẹ̀, àwọn gan ní dúró de transformer yìí. Ẹ gbọ́, ó pín transformer tó máa fẹ́ tó lé 100 lóòótọ́, mo ṣe sọ whichever volume tó bá pè, but the question is, so energize ẹ̀. Transformer mi wà ń bẹ̀ nísìn, kòròfo ni wọ́n ti vandalize ẹ̀ torí pé kò sí wọn, àwọn aládùúgbò yẹn ò ní, wọn ò ní owó tó máa fi ṣe energizing ẹ̀, wọn ò ní. So when they don't have, wọ́n kàn máa wo lójú náà ni. Ẹ ṣe ká wá sọ pé òun pàápàá ló dẹ̀ràn ọkàn lọ́ máa gbé padà ni. Ọ̀rọ̀ mi ò yé yín? Tó bá kúkú jẹ́ 10 lágbára ẹ̀ gbé tó mọ̀ pé wọ́n á energize ẹ̀, kó bẹ̀rẹ̀ láti ìgbà tá ti àlẹ́jẹ̀ yìí, because àwọn bí ò bá àwọn nígbà tá a wà ní supervisor for works, a lọ ṣe retreat kan, àwọn ará Ìbàdàn wọ́n bá wọn chairman wọn jà.
Mo ti get.
Ẹgbọ́n orin tán kọ.
Kí náà kọ?
Séǹjì rẹsẹ̀ rẹ kídẹ̀rá dé, kídẹ̀rá dé, séǹjì rẹsẹ̀ rẹ. Orin tó ń kọ fáwọn chairman wọn, tó bá ti rí wọn lókèrè, wọn á ní séǹjì rẹsẹ̀.
Àjọmọ̀lé a lè mú tán lé ní torí àkókò wa. Gbogbo tẹ́ sọ yìí, mo mọ̀ pé àwọn kan tún sì máa jáde tán máa ní gbogbo tẹ́ sọ yìí tún fẹ́ ta.
Àmọ́ ready.
Ẹ ready.
Abẹ́ pèmí lẹ́ẹ̀mẹ́wàá, máa jẹ́ lẹ́ẹ̀mẹ́ẹ̀dógún.
Ní àkótán ẹ̀, ẹ fún mi ní three reasons tẹ́ fi rò pé Solomon Ọlámilékan Yáyì ló yẹ fún gómìnà wa nípínlẹ̀ Ògùn 2027. Mẹ́ta péré.
Ìkan orin máa fi kọ fún yín.
Ok.
Orí ọ̀gá tà wá pé o ojú tọmọ ẹlòmíín lọ, orí Solomon Yáyì yìí pé Àwa ọmọlẹ́yìn ẹ̀ pé o ṣe bẹ́ẹ̀ rántí budget padding táwọn kan pariwo níjọ́sí. When Yayi come on board, came on board láti explain ohun tó ń pè ní budget padding tó ń yànyàn náà ẹ̀ ṣe ẹ̀dẹ̀gbọ́n kankan ní ẹ̀ẹ́dẹ̀gbọ́n budget padding ní èrè, ṣùgbọ́n àbá ń gbọ́ lẹ́nu orúkọ Lado. But the question is, wọ́n ní kinní kan àlùmáńjèrì, kinní kan kinní kan, bó bá jẹ́ àlùmáńjèrì, ṣebí ministry kan ṣáná ṣáà máa fi gbé project lọ bì kan. The question is, ṣé wọ́n ń ṣe project yẹn lọ́wọ́? Ṣé wọ́n ń ṣe project yẹn lọ́wọ́, àbí wọ́n kàn fi àlùmáńjèrì yẹn gbé owó yẹn tó ń gbé lọ síta? Èèyàn kan fi nǹkan kan láti fi dínkù wá dẹ ará Ògùn State lọ́rùn. Ṣé bẹ́ẹ̀ náà fẹ́ wá dẹ ará Ògùn State lọ́rùn ni? Tẹ́ bá fẹ́ wá dẹ ará Ògùn State lọ́rùn, ṣé ẹ̀ máa ibi tó ń criticize ẹ̀yẹn ṣẹ́rù wọ́n máa dìbò fún wọn? Àbẹ̀rẹ̀ pé kò gọ̀.
First point, second one.
Lísì yẹn pọ̀.
Ó pọ̀.
Ọmọlúàbí wà ń bẹ̀. Ọ̀rọ̀ mi ò yí, mo fẹ́ sọ nǹkan kan fún yín tẹ́ ẹ̀ dìgbàgbọ́. Yayi has almost about 1,000 phone number tí ó sọ, tó yẹ tó bá fẹ́ pè yàtọ̀ fẹ́ bá yín sọ̀rọ̀, ó mọ nọ́mbà yẹn, ó máa sọ, ó máa type ẹ̀. Ẹni tó bá lè rántí níyẹn ẹ̀ ṣé kò tí ní ohun gbogbo. Èmi pàápàá tí mò ń bá yín sọ̀rọ̀, mi lè rántí 200. Ẹni tọ́lọ́run bá ti ṣe lọ́pọlọ dáadáa tí kí náà ṣe ń pè Àyìnlá Ọmọwúrà sọ pé ẹni tó lúwa bá ti gbéga o, ìrẹ́ ńlẹ̀ kan ò sí fún wọn rárá. Mẹ́sì Túndé níṣojú ẹlẹ́gàn nígboro, àwọn ọlọ́tẹ̀ èèyàn wọn ṣe bò wọlẹ̀, ẹ wá wo Yayi bó ṣe ń jáyé.
Ṣùgbọ́n tún sọ̀rọ̀ kan kò dẹ̀ ní dákí má béèrè. Tí ń ṣiṣẹ́ káàkiri, wọ́n yìí pàtínú ayé àwọn èèyàn, empowerment lọ́tún, empowerment ló sí àárí káàkiri.
Kí ló túmọ̀ káfowó àbúṣàbù lálejò?
Ìyẹn tún lágbára.
Nínú gbogbo wọn tẹ̀ ń sọ yìí, ẹ sọ iléeṣẹ́ wọn tó wà lógùn State fún wọn.
A rí iléeṣẹ́ Ládì, a ní farm, a rí gbogbo ẹ̀. Èwo ni ti Yayi?
Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ń sọ̀rọ̀ iléeṣẹ́ kìíní yẹn bá mi wí ńgbà kan, gbà kan máa ń taṣọ títí dìsìn náà. Tẹ bá wọnú mọ́tò mi, èèyàn á ṣe báṣọ tó máa lọ bí 100 inú mọ́tò mi. Mo mọ àwọn tó ń rà lọ́wọ́ mi, mo ṣe ń tà. Àwọn kan tó bá ń rí mi pé mo kàn ń gbé mọ́tò wọn, tẹ̀ mọ́ṣẹ́ Ọlọ́run lọ pé kó má jogún owó ló ṣe. Èmi á dẹ̀ máa sọ sínú pé èèyàn ló ṣoògùn ṣẹ́. When you are talking of iṣẹ́ kílẹ̀ nìkan ń ṣe, tá a dẹ̀ ti sọ fún mi pé òṣèlú fún ara iṣẹ́ ni as a whole. Tí Lado tí ìwà ò bá jẹ́ kó continue láti máa lọ sí house lérí àwọn tó ń ṣubú, ẹni tí ò bá dẹ̀ ṣubú kọ́, ṣé wọ́n máa lọ bẹ́rí ẹ̀ ni? Èèyàn kan wà níjọba for 24 years, wọ́n ń dìbò fún tó ń wọlé. Ẹ̀ kí ló mú tó ń wọlé yẹn? Ẹ má gbàgbé pé Ogun State láwa o, kò ń ṣe ìlú àwọn àlùmọ́njèrè o. Tán ní òdòdó, ọmọ local government kan ni wọ́n, ọmọ wọ́ọ̀dù kan ni wọ́n, ìgbìnní kan ni wọ́n, ibi tán ti ń fọwọ́ fọn ikun compared to sophisticated state. God mo sọ yìí, ẹ lè fi wọ́n wéra. Ẹ má fi ọba wé èṣù, ẹ má fi ará Kogi máa wé Ogun State, ó wà insulting.
Tátún lára Kogi.
Kẹ máa kọ́ máa sọ pé òdòdó from Kogi, pé the same polling booth lòun àti Yahaya Bello. Kẹ máa fi yẹn wé pé Ìpẹ̀rù lè sọ sídìí Ìpẹ̀rù, insult ní fáwa Ìjẹ̀bú. Ẹjọjọ́ mọ fẹ́ ẹ senatorial district kan ṣoṣo yẹn, àdàyà wà ń bẹ̀ o. Ìtẹ̀bádẹ̀ máa mọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ state, ṣé ẹ̀rí báwọn náà ṣe ṣe ni? So ṣé àwa Ìjẹ̀bú yẹn, àwa wá gbà lẹ́yìn bí sọ̀nà bá ń jọ káwọn kí Gbénga Daniel jáde ńbẹ̀, kí gómìnà yìí náà tún ṣọdún 8, káwọn bóun náà tún lóun fẹ́ tẹ́jìlẹ̀ gbogbo tó bá fẹ́ wá fi Òdògbó lùlù jìbìtì, àwa kọ́ máa gbà.
Honourable Lukman Ajomale ni a ti ń bá sọ̀rọ̀ láti bí wákàtí mélòó kan lórí ètò yìí. Ẹ̀bẹ́ yìí náà bá ń wo ètò yìí, torí gbà táwọn kọ́kọ́ pè mí lórí fóònù, ohun tán kọ́kọ́ bá mi sọ ni pé ṣé Mr Katsina ní ẹ̀mú níbẹ̀ ni? Wọ́n ní tẹ́ ẹ̀ bá ti fún mi láyè láti wá sọ̀rọ̀, ṣe é rántí ọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, mo ní màá bọ́ síta, máa pariwo.
Kí ni mo dẹ̀ sọ fún yín?
Ẹni àyè wà for everybody.
Àyè wà fún everybody. Katsina tí òṣèlú kan o, ẹnikẹ́ni tó bá ní ohun tó fẹ́ sọ tá a lè rọ́gbọ́n àtẹ̀kọ́kọ́ ń bẹ̀, ẹ free láti pe tẹlifóònù nọ́mbà mi tẹ̀ ń wò yẹn. Kí n tó yọ̀ǹda yín sà, láti ìjọba Ọ̀ṣọ́bà OGD, Amosun, Dàpọ̀ Abíọ́dún, àwọn gómìnà mẹ́rẹ̀ẹ̀rin tá a kà sílẹ̀ yẹn, èwo ló ṣiṣẹ́ jù?
Mi ò lè sọ ẹni tó ṣiṣẹ́ jù nù wọn.
Kí ló dé?
Torí pé gbogbo wọn, ohun tí kálukú bá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Allocation tí kálukú gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìgbà tó dé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ bá wò ó sìn, wọ́n sọ fún yín, wọ́n nínú kínní Dr. Sunday Ṣọlárin, wọ́n sọ fún yín pé nígbà kan ṣe àwọn èèyàn ń gba 18,000, 18,000 wọn yẹn ó tó ná. Ẹ̀yìn sì wọ́n ń gba 70,000, kò tó ná.
Councillor 200 nígbà kan, ẹ̀ra rice, gbogbo.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, àwọn councillor bíi 1985, èlò náà gbà? Tàwọn yẹn pápá ò pé, kò pé 2,000. Ṣùgbọ́n olórin kan nígbà náà ó kọrin: "Ìlú le, kò sówó lóde, ọmọdé ń kígbe, alàgbà ń kígbe, ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, kálukú ló ń kígbe owó." Ìgbà wo la declare surplus ní Nàìjíríà rí?
Kò sí.
Pé à lọ tó iléyà tó lọ yìí, Ọlọ́run jẹ́ ká tẹ̀ ẹran ẹ̀ tí wọ́n mobile máa bẹ́ẹ̀ kẹ̀ náà pa thousands, if not millions of ram, not to talk cow pàpà sùn lọ. Sílẹ̀ mama fi ọdún yin ọdún. Let's ask ourselves wípé láti London wá síbí, ká má sọ pé ètò tiwa ń bí, èló ni wọ́n ń gbé London wá síbí nígbà kan?
Ticket.
Ticket, èló ni wọ́n ń gbé ní 80s? Èló làwọn òyìnbó ń gbé? Kí ló dé tó ń dúró sórí owó tó ń gbé ní 80s?
Ó dà, ẹ ṣé gan, ẹ kú ìgbádùn ètò. Torí tí n bá fi honourable yìí lẹ̀, mi rò pa máa kó òǹbí láàrin wákàtí 6, a dẹ̀ lè sọ́tán lẹ́nìí. Mo mọ̀ bí tó bá máa tó bí ọ̀sẹ̀ mélòó kan sìn, àbóṣù mélòó kan, ẹ tún sì máa rí wọn padà lórí ètò yìí. Ó dá mi lójú ni.
Lágbára tọlọ́run.
Ṣé tó bá tún ti yá, ká tún pè yín?
Àwọn onífẹ́ lomi ṣe mí. Mo sọ fún yín pé mi ò lọ́wọ́lọ́wọ́ yìí, yàtọ̀ sí pé kí n kàn sí bùtù mi kí n mọ́jà fún yàn, mo ń kàwé òṣèlú lọ́wọ́. Láàrin ìlàjọ ń sọ lé ní a ti wà ní kíláàsì kan. Ẹ tún mọ ibi tí máa tún lọ lọ́la. So mo ń kàwé òṣèlú lọ́wọ́.
Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ dáadáa.
Àmín.
Ẹ ṣé, ẹ kú ìgbádùn ètò wa. Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi, Kasnati Sugar. Ẹ ṣé gan-an.
Aláǹgẹ̀rẹ̀.